Na only motor car.
You left your son.
Na Beetle.
You said you don't want DNA, you don't want autopsy, and you were even laughing that autopsy yẹn, that autopsy, that they cannot see anything inside it. Then you were just laughing that they will do it and do it and do it. They did not see anything, and you were laughing. Ah, and you repeated it six times. They didn't see anything. They didn't say they cannot see anything, and you were laughing. Ah, Abosede, I wept for you.
Motor wey Awolowo use remain 13055.
Yes, Ekeno.
Na im dey give am.
Ekeno. Do you know what? Do you know what they were now doing? They now went on Google. They now brought the new Chacha, the new Chacha 2024 type of that car. They brought it out. I said, these people, they are stupid. You cannot cajole. See, anything that you want to use, anything that you want to use to cajole people, please take it to Abosede's page, not on your page for everybody to see. And whenever you post your stupidity, don't add FYP. Don't hashtag FYP, because you are the most stupid people. You this Wunmi thing. Don't just allow your stupid post to come on FYP. Iya Mohbad, you traded your son for a pot of porridge. Not even a pot, for the half, for the crumbs of porridge. Are you not ashamed? Are you not ashamed? You were supposed to be swimming in money. And you were even supposed to team up with your husband. Not by, you know, setting trap for him o. When I say team up with your husband, what I meant was you were supposed to be side by side with your husband. You were supposed to say, "No, I need justice for Mohbad." You were supposed to say, "I need justice for my son. I cannot allow my son to just go like that." Don't you feel it? Anytime they go to the morgue to cut the sample, to pieces his body and remove sample, or you think they will not pieces his body? They pieces his body to get to where they want to get to in his body. They had to pieces him, they had to butcher him as if he's, you know, a cow. You are not moved. Abosede, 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 how many times did I call you? How many times did I call you? You are a fowl. You are a fowl.
She's a chicken and chips.
Abosede, in fact, the day I heard that you bear Abosede, that day I regretted knowing that day that you bear Abosede.
Iya Mohbad is a chicken and chips.
How dare you? How dare you, Abosede? You were just dancing. Look at the way you were embracing Obuko White.
Eh.
Look at the way you were embracing him as if he was the one that truly gave you that crumbs. Ah, I'm so ashamed of you. I'm so ashamed of you.
Oh, wow.
Ogunfe White. Ah, Obuko. And you have your own mother. Obuko White, you have your own mother. See the way you were pulling Iya Mohbad's leg. See the way you were, you know, tossing her here and there. See the way you were making him look foolish on internet. See the way you were making this woman look more and more stupid.
Even Papa
What has she done to deserve this, my God? What has Iya Mohbad done? Obuko White, they contributed 2 million naira for Iya Mohbad. You make sure you collected that money and you went to Igberiko to go and give Iya Mohbad half plot of land. 2 million naira.
Even you, yeah, you now said, "Eh, Ya Mohbad, I still added 500,000. Yeah, I added it because you are just too good. From my own pocket, I added two, I mean, 5 million naira, 500,000 naira. So the land, in total amounts to 2.5 million naira in Igberiko." Half a plot In Igberiko.
Ayé. Ìgbèríko. Lọ́hùn lọ́hùn Kòtònú.
Hey, they gave Iya Mohbad 2 million naira. The platform that contributed that money, they said, "Eh, Iya Mohbad, she needs security, she needs this, she's in pain, she's starving, she doesn't have this, she doesn't have that." They contributed 2 million naira in 2 days. You were in one corner, Ogunfe White. You were in one corner expecting that 2 million naira because you know that Iya Mohbad is ọ̀dẹ̀. You know fully well that you were the one that was going to collect that money from Iya Mohbad. You collected that money from Iya Mohbad. I'm very sure that land shouldn't be up to 500,000 naira. Yes, half a plot in the bush. In the bush, far it. In fact, the place was as you know, it is no, it is badder. Let me use that word, badder than where Mohbad was buried the other time. Half a plot. You are a wicked soul. You will reap what you sow. Ogunfe White, you will reap what you sow. You will ever live to regret what you have done for Iya Mohbad. You will live to regret what you have done. And let me tell you, the dead will deal with you. You will see the fight of the dead. Wàá rí ìjà òkú. Mohbad will revenge for what you have done. You know that her mother is a mumutarian. You know that she was, I mean, she's a mumutarian. Now you see how you are dealing with Iya Mohbad. Òkàmọ́kọ́nà, òun fún lákàmọ́. What is òun fún lákàmọ́? Please, somebody should write it. Òkàmọ́kọ́nà, please. Somebody should write it. Òkàmọ́kọ́nà. You were choking Iya Mohbad everywhere she goes. You turned yourself to MTN on Iya Mohbad's life. You were choking this woman as if she has no life if she doesn't see you. If you are not there, she has no life. Ah, it shall never be well with you. It shall never be well with you. You stalked Iya Mohbad. You extorted Iya Mohbad. You collected that 2 million naira from Iya Mohbad. See the way you are shining. See the way you are now shining. You that we know before, that your beard is as long as this, that you are unkept, that you cannot take care of yourself, that it is only one white you were wearing everywhere, everywhere you go, one particular white. Now, because of Iya Mohbad, you extorted Iya Mohbad, that now you have started wearing white designers. White designers. Thank you. You gave Iya Mohbad close marking. Ah, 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 ah. Ogunfe White, you will reap what you have sown. What you have sown in Iya Mohbad's life, you will reap it. Look at Iya Mohbad. Iya Mohbad is wearing aṣọ ògì. Hey, my God. Aṣọ ògì. Aṣọ ògì. Aṣọ ògì. Even the clothes the dress she wore to your place that time, that dress was, you know, the whole ó tóbi gbangba gbangba that we were even seeing her pants. We were seeing Iya Mohbad's pants. Ah, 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 ah. See, Ogunfe White, Go and change. Go and change. You ripped Iya Mohbad of her favor. Everything given to Iya Mohbad, you collected everything. ₦2 million, you collected it. You were even telling Iya Mohbad that you added 500,000. Kí ló kàn ẹ́? Do you have any work? Do you have anything doing? No, you don't have. You don't. You don't. You're only feeding on Iya Mohbad. You are a parasite to Iya Mohbad. You are a parasite. You feed on what she has. You feed on Iya Mohbad, a parasite, and you are ready to kill your host. Iya Mohbad is your host. You are a parasite to her and you are feeding on her. You are ready to kill her because you are going to eat her to her bone marrow. See the way she was walking. See the way she see her even beside you. While she was walking with you, she was doing ẹsẹ̀ dágbára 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 nílẹ̀, walking like an amebo that was going to the second house to go and do gbeborun. And you were there doing, you were not doing as if you are Babolowo. Babolowo has arrived. Babolowo has arrived. Wumi, I am coming back to you. I'm still coming back to you, Wumi. Ah, Ogunfe White, you will forever be a slave. You will forever be a slave. Ah. You will forever be a slave. Imagine what Iya Mohbad was wearing. Iya Mohbad, a whole Iya Mohbad. And you think you wanted to go and you guys, hey God, you guys planted all these Bankole and shit. Bankole and shit. You planted them inside this justice. You brought them to come and fight for properties. If not for God. If not for God and for our stubbornness and for Naimoli. Yes, Naimoli emphasized on it. Naimoli dig deep on the source of Bankole and shit. And your secret was out there. Are you guys not ashamed? Wunmi, shame on you. All of you, shame on you. All of you, shame on you. You will reap all what you have sown. All, all, all what you have sown. All what you have done for Iya Mohbad and for Mohbad, you will reap it. What you have done for Baba Mohbad too. Because Baba Mohbad took care of his son. Yes, he took care of his son. Had it been your father has taken care of you, Ogunfe White, you would not have been where you are today. You would have been on your own. You would have established yourself. You would have been, you know, you would have been yourself. But because of father, your father was not there for you the way Baba Mohbad was there for him. That's why you kept on doing ọmọ ọ̀dọ̀. You kept on doing slave. Even when you were with Gani Adams, you were slave to Gani Adams. You were slave to him. You see, you will keep on to you will continue to be slave to your you know to the people under you. To your juniors, you will continue to be slaves. Are you not ashamed of yourself?
At you choking Iya Mohbad. You turned Iya Mohbad, you turned him, I mean, you turned her to your ATM. Any money she has, you will collect it and say you want to buy. I'm very sure that overused Nigerian, that Nigerian overused car, I know that you will collect the money from Wunmi. Wunmi gave you that money to go and get the car, and the money she gave you was Mohbad money. She gave you Mohbad's money to get a car for Iya Mohbad. You went ahead to go and buy an overused car. Overused car. She's eating. Please, can you hear me? And it is not that Iya Mohbad does not know that sooner or later Adura will give birth to children. Okay, she knows that she's going to have grandchildren, but because of that property, she was thinking the reason why she said, yeah, because of what, because of the story Wunmi has told her. Wunmi has told her that, ah, wo, you see that Liam is your grandson. You know that Liam is your grandson. So when all the properties has been willed to Liam now, you know, indirectly it's going to be yours because it's your son, because Liam is your son. So everything are going to be yours, and you know you are going to be shared, and you are going to be shared part of the what's it called, part of the property. That was why. In fact, this woman doesn't have head to process any information. She doesn't have head to process anything. Than that Winnie, one way traffic. She doesn't process anything. She doesn't process anything. And she thought she, you know, what she was not saying was that she's being loyal, she's being loyal. Let me tell you, Sakamaje, Wunmi is this Sakamaje for you just to have your support, just to have you backing her. That is just it, nothing else. Nothing else. And you are going to suffer for what you have done. What you have done to Mohbad, you are going to suffer for it. The property, you are not going to get anything. Peradventure, Liam is Mohbad's son. You aren't going to get anything from Wunmi. Immediately, assuming, let me say peradventure, yeah, the DNA was positive that Mohbad is the father of Liam. The day she get that information that Mohbad is the father, that's the day she is going to block your ass off her phone. She will block you and block your entire generation. Do you think, who are you joking with? Who are you joking with? Do you think Wunmi is your friend? Wunmi is a police that is not anybody's friend. She's not your friend. Okay?
Wunmi is like the police that doesn't play, that doesn't, you know, that they are not your friend. Stop fooling yourself. You are only fooling yourself because you are behaving under age. You are thinking under age. Your brain is shallow. You have a shallow, nobody to talk to you because of your greediness, because of your family selfish attitude. You are selfish, you are greedy. You are greedy. Gluttony is running in your DNA. Yes. In your family, you have the, I mean, the spirit of gluttony is disturbing you guys. Both Folashade o, your mother that you say is a prophetess o, your father o, every one of you, you have a gluttonous spirit disturbing your family. You have it in your it is of generational problem. You guys are you are selfish, as in ojú kòkòrò ti bà ayé yín jẹ́, gluttony. Àtẹnujẹ ti bà ayé yín jẹ́. Even your mother, even your mother that is a prophetess. I'm so sorry to say this. Your mother does not have a good, I mean, she doesn't have good seeds that come out from her, you know, from her womb. All of you, you are the same thing. All of you are the same thing. She doesn't produce a, I mean, she doesn't produce good seed from her uterus, or let me say from her womb. She doesn't have good seed in her womb. That's why all of you are just, you know, you are just self-centered. You are just thinking me, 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 me. You are not even thinking about that boy that Wunmi killed. You were not thinking of that boy in the morgue. Fine, the soul is no more there. No, the soul is no more there. Only the body, only the carcass, only the dirty that is there. You guys are wicked. We must look before we leap. Before you marry a woman or you marry a man, look before you leap. Hey, bad family. Bad family. Iya Mohbad, you came out from a bad family, and it is a generational curse. It is a generational curse. That is the same thing that will happen to Blessing, to Adura, to all your children, because you are supposed to have broken that curses from your head, but you said no, you don't want to break it. You want to, you know, you want it in your lineage. You, King White, you will reap what you sow. You have eaten when you were in Temi and all of them, Kinikon. That was how they said you stole their money. You stole their money. Aṣọ aláṣọ lọ̀gá ń dà bora. It is you. Fàwọ̀rajà. Fàwọ̀rajà ni ẹ́. You collected Iya Mohbad's money. You used it to buy Caro White. You used it to buy cream. You bleached everywhere in your body, every part. I'm very sure orí okó ẹ̀ ó máa máa pọ́n ní dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ báyìí lórí okó ẹ̀ máa máa ṣe pọ́n. Because you have bleached your John Thomas. You have bleached it. Eh? Were you like this? Were you like this when you first started, when you joined? When you were with Gani Adams, with all those OPC going into the bushes, going everywhere and terrorizing people with OPC? Were you like this? No. You were not like this. Eh? But now, you have sucked Iya Mohbad dry. You've sucked her dry. Iya Mohbad is drying. You are fat. I mean, you are, you know, Iya Mohbad is dried. You are being chubby.
You are fat. Look at your cheeks. Were you like this before? Before, you weren't like this. Before, your this thing, your beard was like, it was very, you know, very long, just like an he-goat, just like a local he-goat. Was it not because I was now, you know, man, mixing you and he-goat, you now went to go and cut this thing? You said, Comfy will be Comfy. Comfy was the one that made me to cut my he-goat beard because she was and she went the day I used the day I mix your beard, yourself with an he-goat, that was the day you went to cut it because they look alike. Truly, they look alike. Now look at you. Look at you. Look at, I'm not jealous of you. I'm not envious of you. So don't be saying maybe Comfy is jealous of you, ah, because she's jealous. She doesn't have money to buy cream. I'm not jealous of you. You are just too stupid. You are a thief. I'm trying to tell you that you are a rogue. You fed on Iya Mohbad. Iya Mohbad has dried like a stockfish. Look at you. Gbogbo ẹ̀kẹ́ wa ń ṣe jọ́mújọ́mú. Gbogbo ẹ̀kẹ́ wa ń ṣe jọ́mújọ́mú. You bleach yourself. You bleach everywhere. You bleach your prick. You bleach the cap of that cap, that cap, that round cap, that round cap that there is hole inside. You bleached it. Everything is now red. Are you mad or something? The money that they contributed for Iya Mohbad, you use it to bleach your prick. Are you okay? Àdàbí máa bí ẹ́. Àdàbí, àdàbí, ó máa bí ẹ́. Even Iya Mohbad that they contributed that money for, she has not seen money to use and buy blade or all those razor, this thing, to cut off the hairs on her VJ. She has not even dressed up herself. This slippers yìí ṣá ní pẹlẹbẹ yìí ni. You did not give her breathing space to take care of herself. You did not give her breathing space to get a good tailor, to buy good material, get a good tailor to sew beautiful dress that she always like. See the way she's dressed. She's dressed abnormally. You're a very stupid, stupid boy, notorious boy. You turn yourself to a parasite in the life of Iya Mohbad. You must be silly. Don't you have your own mother? Don't you have your own mother? Why are you feeding on Iya Mohbad? Why? Why? You planted pears into justice for Mohbad, into our midst. You planted pears, you planted a wig in a wig. You planted all those idiots that will be speaking stupid English that they said they are PhD holder, they went to school in Kinikon. Very idiotic element. You will reap what you sow. What that seed that you sowed, that you sowed in this justice for Mohbad, you will reap it bountifully. You will reap it. You planted all of them, even that Demi, that Demi, you planted Demi here. The what is it called? What is his name? Kí lorúkọ yẹn náà? All of them, you planted them here, and you were even slapping it on our faces that you have your people here, that you planted your people here. Are you stupid? Are you stupid? Olóṣì onípele ojú sọnù. He-goat. Said you planted them. Truly, we can see that you planted them here. You brought pears. You planted pears. You were working together. Are you okay? Are you mad? Sórí ẹ̀ burú ni? Eh?
Òbúkọ. Let's continue.
Ó ti àdúrà pé bàdúrà ò lè bímọ fún ẹ nígbà tó jẹ́ pé àdúrà ò tí ì méjì ẹ̀, so ò lè gbọ́kàn ládùúrà. Blessing náà kẹ̀, òun àtọkọ ẹ̀ sì jọ manage ni, o ò lè gbọ́kàn lé wọn. Ó mọ̀ bá àtọ́làtọ̀ tó bá pín ogún pápá lòlò, pín ogún tó bá support wọn, tó pé pápá lòlò lọ́mọ Mohbad, tó ń pín ogún kan pápá lòlò, wà á rí jájẹ ń bẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́, tí n bá mú ẹ sọ́wọ́ ṣáṣá gbélé.
You see, that was why she said, I cannot go and die. That if Wunmi kill me ńkọ́, if I talk, if Wunmi kill me ńkọ́, why don't you die and let Mohbad go? Because already you are a waste in Nigeria. Are you paying tax in Nigeria? Were you paying tax, Iya Mohbad? You are not paying tax. So what is your usefulness in Nigeria? You are in a country you are not paying tax. So it is better they even pay you sef. Why don't you take paper and kill yourself? Wunmi would have slaughter you. Yes, yeah, Mohbad. So what is your business now that you are now here now? Okay, you are here. So what is your business? How do you want to contribute to the economy of Nigeria? You just tell, how do you want to give joy to the people that are having joy with through Mohbad songs? How? How? How do they want to have joy? Is it because of this Opekeleme slippers that you be walking palaba, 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 and you be doing your leg, you don't even have walking, kí náà ti ń pè é? There's you just be walking anyhow. You are not even walking like a woman. No step, nothing. You don't have any step. You just be walking, you will fall all your body, you will fall your legs everywhere. Akọ̀ndaralẹ̀, you just fall everywhere, yakata. You just be walking dagbara, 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 pekele, pekele, pekele. Eh? Iya Mohbad. So what is your usefulness in Nigeria? Just tell me. So why are you still alive? Eh? Why are you still alive? Assuming Mohbad is alive, he would have been making so many people happy. Those people that knew him then, when they knew him and they say, "Ah, Agbado ẹ̀ kìíní kan," and they would have continued with that happiness. At times when you are sad, there are some songs that when you are playing it, immediately that sadness, that sorrow, that overthinking will just disappear. Of what usefulness are you to Nigeria, Ya Mohbad? Why don't you kuku allow Wunmi to kill you? Expose her and let her kill you and let her leave your son. But you said, "Ah, yeah, if she should go and kill me." Why don't you kuku allow her to kill you? Why? Ya Mohbad, you wasted the life of your son because of red chair. Because of red chair, Ya Mohbad. Eh? Ah, Ya Mohbad. Ah, ọ̀rọ̀ ẹ̀ ó sún Ọlọ́run. Even God is tired of
Kò yẹ kí Ṣẹ̀san àti ìyá Wùnmí fẹ́ra wọn. Abomination ni Ṣẹ̀san àti ìyá Wùnmí ṣe. Àbájọ táyé Wùnmí fi rí bó ṣe rí. It was an abomination nǹkan tí Ṣẹ̀san àti Jùmọ̀kẹ́ ṣe. Ẹ̀gbọ́n.
Now, I'm back to another topic. Iya Wunmi and Sesan. Please, can you see the picture very well? Oh God, I want to make that picture so that you can see them, that they look alike. They look alike. Oh God, how will I do this picture now?
Don't know how I'm going to do the picture. In fact, when you look at them very well, Sesan, Baba Wunmi and Iya Mohbad, I mean, and Iya Wunmi, they look alike. Now, Karimo is telling us, zoom back. It will not zoom o. Wait. No. Èmi lèmi máa zoom. Kò ní zoom. Kò lè zoom. It cannot. Yes, I want to do something like that. I'm trying to do something like that. I'm trying to do something like that. Now, we are back to another topic, and the topic is Wunmi father and her mother are siblings. Wunmi's father and her mother are siblings. They said, Karimo told us in this video, she said Wunmi's father and her mother has done something abominable. They have done something that they were supposed to banish them out of that country because they have done an abominable thing. What do they do? They said both of them are brothers and sisters. They are both brothers and sisters. Like let me say, okay, maybe after they gave birth to me, they now gave birth to my brother. Or after they gave birth to my brother, they now gave birth to me. We suck the same this thing. Shey you understand? The same breast. I just called it like that. I pronounced it like that. They fed on the same apple on their mother's chest. Still, they were sleeping together. They slept together until that thing just sweet them finish. They got Iya Wunmi got pregnant. Iya Wunmi got pregnant. Okay, they are cousins. They are cousins. Okay. And even if they are cousins or they are brothers and sisters, biological father, I mean biological brothers and sisters, were they supposed to be sleeping with themselves? They slept together. That's why you see that Wunmi's character is a bastardized character in that Nigeria. That's why you see that everybody say, "Eh, eh, eh, eh," you know. They gave birth to, what is the name of that type of child sef? What is the name? What is the name of that product? Product of two cousins. Product of the same blood. Yes, they are bloodly related, of course. That is blood related. They are blood related. Yes. So what is the name of that child now? How do we call that child? Two cousins gave, I mean, two cousins gave birth to a child. Two cousins sleeping, the same blood, sleeping together, and they gave birth to a child. What is the name of that child? Eh? Ah, hey, Olúwa o. Eh? Ọmọ ẹ̀gbọ́n gbẹ̀ǹṣ ọmọ àbúrò. You see? They were benching each other. The same cousins, the same cousins. That's why, from their story, they said their mother, as in the mother of Olajumoke, is Ashana. She was an Ashana too. They said their grandmother was an Ashana too. So maybe she doesn't see anything bad in what Olajumoke was doing. So she embraced both of them to give birth. Can't Iya Jumoke, Go and wash that stupid pregnancy off? Eh? Can't she go and wash it off? Can't she give Olajumoke, okay, maybe let's say, okay, Olajumoke, maybe she's Ashana, she's not sensible, or maybe let's say she doesn't know that you benching your cousin is a taboo, and she benched at her cousin, she gave birth. She gave birth. Okay, when she benched the cousin now and she got pregnant, what was the mother looking for? As in, what was she looking at? What was Iya Olajumoke? What was she looking at? Why can't she give them? Why can't she give Olajumoke lemon and kí náà tí ń pè é, kí náà tún máa ń fi sí? Lemon. Why can't she give her lemon to drink? Why can't she give Olajumoke a cold Coca-Cola to drink to wash that bastard sperm off her? Potash and lemon. God bless you. God bless you. Why can't she mix them together and give it to Olajumoke to drink to wash that bastardized foetus that turns to Wunmi today? Why can't she wash it off? Why can't she give Olajumoke kán? You see? Why can't she give Olajumoke kán? Kán wá po sódà mọ́. Kán po sódà mọ́. Yes! Kán po sódà mọ́. Kán wá fi sniper kékeré sí. Kán gbé. Can't she give it to Olajumoke? Eh? Kán, lemon mixed with sniper. Eh? Why can't she mix everything together and give it to Olajumoke? By today, we will not have been talking the way we are talking. Yes, we will not have been here. Yes. Ah, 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 ah. Two cousins benching each other and they gave birth to Wunmi. Wunmi, Wunmi, you are an outcast in Nigeria. Outcast in here. You are an outcast. You are supposed to be banished out of that Lagos State. They're supposed to banish you to go to the next village, to the next village, and the next village will be Cameroon. Yeah, by today, you were supposed to be a Cameroonian. Yes, because you're a bastard in the history of Nigeria. Eh? Ah, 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 ah. Listen to it, oh, so that they will not say it's Comfy that formed it.
Kò yẹ kí Ṣẹ̀san àti ìyá Wùnmí fẹ́ra wọn. Abomination ni Ṣẹ̀san àti ìyá Wùnmí ṣe. Àbájọ táyé Wùnmí fi rí bó ṣe rí. It was an abomination. Nǹkan tí Ṣẹ̀san àti Jùmọ̀kẹ́ ṣe. Ẹ̀gbọ́n àtàbúrò làwọn méjèèjì kó tó bára wọn sùn, kó tó bí Wùnmí.
Ẹ jọ̀ọ́, ẹ double tap, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá double tap.
Jùmọ̀kẹ́ mi ìsọ̀rí jáde lẹ́nu. Mo gbé Wùnmí, ó fẹ́ lọ kí, ó fẹ́ lọ ráwọn ẹbí bàbá ẹ̀. Èmi yìí náà ni láti Lẹ́kí mo gbé lọ sẹ́kọ̀ọ́, àwọn àtàbọ̀ èmi mo wa mọ́tò. Bàtà wá délé ẹ̀gbọ́n bàbá Wùnmí, ṣé o mọ̀ pé lè Jọ̀ǹbú ní Ṣẹ̀san ń gbé? Jọ̀ǹbú ń gbé lókè, Ṣẹ̀san ń gbé sàlẹ̀. Ṣẹ̀san ò rówó gbalé gan pàápàá, kò lówó tó máa fi rent.
Hey. Abájọ tó lè.
Bàjẹ́ ìwọ dẹ̀ ń gbé Lẹ́kì, olórí burúkú ọmọ. O ò tiẹ̀ wálẹ̀ half plot rà, kò ní kí Ṣẹ̀san kó lọ síbẹ̀ látọdún tí Ṣẹ̀san ti ń gbé nílé ẹ̀gbọ́n ẹ̀. Látọdún tí Ṣẹ̀san ti ń gbé nílé ẹ̀gbọ́n ẹ̀, o ò fi òpó ti tó àsìkò kí Ṣẹ̀san kó kúrò nílé ẹ̀gbọ́n ẹ̀. Ẹ̀ àṣàlà, ìwọ dẹ̀ ń gbé Lẹ́kì. Ẹ̀ àṣàlà, olórí burúkú ọmọ ní ẹ.
Go back again.
Sọ́gbàtẹ̀ Ṣẹ̀san ò rówó gbalé gan pàápàá, kò lówó tó máa fi rent lé. Níbi táyé Ṣẹ̀san bàjẹ́ dé, ìwọ dẹ̀ ń gbé Lẹ́kì.
Now, she told us here, she said, Sheson, Sheson, Sheson is on the screen. This is Sheson, Baba Wumi's, this is Baba Wumi on your screen. This is Baba Wumi on your screen. Now, she said Sheson does not have money to rent an apartment. Sheson does not have money to rent an apartment. She was, I mean, he was living with his brother. He said Sheson was living, was it downstairs or upstairs? And John Bull was living downstairs, something like that. You see the reason why Sheson cannot go out to look for a girlfriend, because there's no how you will be dating a girl without maintaining that girl. Sheson does not have money to maintain a girlfriend outside. He had to grip his own cousin house to house. He had to grip his own cousin and give and impregnate his cousin, who happens to be Jumoke. Who happens to be Jumoke. This is Sheson on your screen. This is Sheson. Sheson is a stubborn man. Sheson is a stubborn man. I am very sure that they would have beaten Sheson when Sheson was sleeping with Jumoke, but because of his stubbornness and because of his, because he was living in abject poverty. So he cannot go out to look for a girlfriend outside. There's no how you'll be dating a girl without maintaining that girl. There's no how you'll be dating a girl. Is it possible that I'm dating you? Maybe I want to come and visit you. Want to give me transport fare? I will collect it. I will collect. If I visit you, won't I collect money from you? I will collect. These are the things Sheson was avoiding. She was so stubborn then that they corrected him. No, don't sleep with your cousin. Don't sleep with Jumoke. Jumoke is your cousin. You are blood related. Don't sleep with her. But Sheson said no, because she was living in penury. She was living in abject, I mean, he was living in abject poverty. He had to sleep with Jumoke Yawumi until he got her pregnant. You see, until he got Iya Jumoke pregnant and they gave birth to a bastard in that Nigeria. Was Wunmi not supposed to have been banished from Nigeria? They're supposed to send her to an exile, to an evil forest. Normal, normal in Igbo, assuming this happened in Igbo land, they would have sent Wunmi and her mother to an evil forest. They would have sent them to an evil forest like a leper. They would have treated them like a leper in Igbo land. But because of Yoruba land, Yoruba, we tolerate all, we tolerate shit. They're supposed to have banished them. You see what it has caused? Did you see what it has caused? See what it has caused. You see, it has caused us sleepless nights. What I mean, the enjoyment that Sheson and Jumoke, the enjoyment they had 24 years ago. See how it is disturbing us. The enjoyment they had like 26 years ago, because let's say 1 year for pregnancy, and now she's 25. So 26 years ago, the enjoyment Sheson and Jumoke had, see how it is disturbing us now. It is an abominable act.
It is a punishable offense. They were supposed to send them, banish them. Do you know they will tie something on their head, on their legs, and they will send them to an exile. But because they didn't do that, 26 years ago enjoyment, see where it has landed us. Even we that we don't even know anything, see where it has landed us. That's how you see that that father, the father cannot come out. The father cannot come out. 1 minute enjoyment. See where it has landed us. See how Wunmi is troubling the whole world. Wunmi, you killed a guy that was given birth by a normal father and a normal mother, that they are not related. You see that you are a bastard. See the way you killed a product of a normal woman and a normal man because they are not related. How do you want to call yourself in your father and your mother's midst? How do you want to call yourself? Eh? Should we call you grand cousin? You're a very stupid girl. Should we call you grand cousin? Eh? Ah.
Olórí burúkú ọmọ, o ò tiẹ̀ wálẹ̀ half plot rà, kò ní kí Ṣẹ̀san kó lọ síbẹ̀ látọdún tí Ṣẹ̀san ti ń gbé nílé ẹ̀gbọ́n ẹ̀.
Let's hear again. Let's hear again.
Nǹkan tí Ṣẹ̀san àti Jùmọ̀kẹ́ ṣe, ẹ̀gbọ́n àtàbúrò làwọn méjèèjì.
Tó ń dóra wọn.
Kó tó bára wọn sùn, kó tó bí Wùnmí.
Ah! Jésù.
Ẹ jọ̀ọ́, ẹ double tap, ẹ jọ̀ọ́.
Jésù.
Ẹ double tap.
She said Ṣẹ̀san and Jumoke, they are ẹ̀gbọ́n àtàbúrò, brother and sister. Ẹ̀gbọ́n àtàbúrò. Ẹ̀gbọ́n and àbúrò means brother and sister. Not even cousin. Cousin is too far. Cousin is far. If they call you ẹ̀gbọ́n àtàbúrò, my they call you ẹ̀gbọ́n àtàbúrò, my Listen to it again. See, she said brothers and sisters. In fact, cousin is too far. Cousin is far. She did not say cousin. Karimo knows the difference between cousins and brother and sister. She said brothers and sister. Ẹ̀gbọ́n àtàbúrò means brother and sister. Brother and sister. Okay? She did not say cousin. Let's listen to it again.
Ló mọ̀ pé Kò yẹ kí Ṣẹ̀san àti ìyá Wùnmí fẹ́ra wọn.
Abomination.
Abomination ni Ṣẹ̀san àti ìyá Wùnmí ṣe. Àbájọ táyé Wùnmí fi rí bó ṣe rí. It was an abomination.
She spoke English.
Ṣẹ̀san àti Jùmọ̀kẹ́ ṣe. Ẹ̀gbọ́n àtàbúrò làwọn méjèèjì.
You heard that?
Kan tó bára wọn.
You heard? She said it is an abomination. She said it is an that what they did was an abomination. Assuming their cousin, maybe cousin, far, far cousin, like that, like that.
Maybe she wouldn't have pronounced it as abomination. Shey you understand? Ehen. She said they've done an abominable thing that brother and sister, brother and sister, they are more close, more close as compared to cousins. They are more close. Ìyá Wùmí and Baba Wùmí, they are brothers and sisters. They knack themselves. They knack themselves, and instead of Ìyá Jumoke, the mother that mother Jumoke, instead of her to give her a count, what's it called? A lemon and small small sniper, so that everything will wash off, so that they will not give birth to this abomination. Wumi's name is abomination. Wumi's name is abomination. They gave birth to abomination. Jumoke and Sheson gave birth to abomination. They supposed to banish three of them. They supposed to send them to an evil forest where we have the wild animals that will eat them up, but they did not send them there. See what it has resulted to. See what it has resulted to. Eh? Jesus. That's why we are like, ah, we have not seen this kind of girl oh, in this Nigeria. We've not seen this type oh. We have not seen this. What kind of child is this? Not knowing that she's an abomination. Not knowing that her parents are brothers and sisters. So Wunmi, what is now your name? Where are we going to classify you? Where? Where can we classify you? Which name, which English name can we now call you? Your mother is a brother, is your father is a brother to your mother. So you, how do we now call you? How do we call you? Daughterhood. Jesus. Hey? That's why, see, in Yoruba, they used to say this proverb. They said, if a house is being peaceful, that the bastard inside that house has not grown up. Immediately the bastard grows up, the house will fall, the house will scatter, the house will be in a commotion. Now look at the commotion that this abomination has put us into. Wunmi is an abomination. Another name for Wunmi is abomination, because the product of the abominable, abominable knacking that they, the product of the abominable knacking that Sheson and Jumoke did is Wunmi. Wunmi is the product of abomination. Ah, so what are you guys, what are you now doing in this, what are you doing in the streets? What are you doing among the human being? Why are you here with us? Why are you here with us? You were supposed to be in the forest with the animals. Animals doesn't know maybe this one is my cousin or we are from the same father, we are from the same. No, they knack themselves anyhow. They bench anyhow. They don't know. You are related to the animals. Sheson, you are a goat. Sheson, you are a goat. Three of you and your products. Your product is Wunmi. Your product is Wunmi. All of you, you belong to the animal kingdom. You belong to the animal kingdom. What are you doing in our midst? That's why your doings are different to the remaining human beings. Your doings, your everything. You are doing everything strange, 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 because you are strangers in our midst. You are strangers in our midst.
You belong to the animal kingdom. You don't belong to the human kingdom. You are supposed to be thrown into the wild forest. Shesan, you are a goat. Shesan is a goat. Okay, I know what to do. Shesan, you are a goat. Olórí burúkú ni yín. You are committing abomination in our land. That is why Lagos State, you see, they committed that atrocities in Lagos State. They were knocking each other in that Lagos State. You see why Lagos State keep on having problem? Because of Sheson and Jumoke. See the abomination they gave birth to. Wunmi. Wunmi employed the mate of her mother. She employed the mate of her mother. See the way she's controlling them. See the way King Carol White has turned himself to because of the abomination girl I mean, he is working with. See the way this product of abomination has turned a whole family to. See the way she has turned Aloba's family into. She turned them to a desert. She turned Aloba's family to a desert. Ah, it shall never be well with you. Animal kingdom. Animal kingdom. Sheson. Sheson. You saw your sister like this. So your sister, you can look into your sister's eyes and her eyes will be sexy to you. You will look at your sister's breast, her two nunus in her front will be sexy to you. Eh? Ah, what kind of family is this, for goodness sake? What kind of family is this? You are supposed to be condemned. Ah, please come up, oh. Come up, ẹ já sọ̀rọ̀ for 2 hours. Send your request. Me, I'm tired of this abomination family. I'm tired. Eh? Please, do you hear me? Face TikTok, do you hear me? Dẹ̀ pé wọn ò tún gbọ́ mi mọ́. Ìbídàpọ̀, ẹ̀dẹ̀ rí yẹn sọ o. Bákàrè Olúwatóyìn, ah, orúkọ yẹn lágbára. Ìbídàpọ̀, Wùmí Ìbídàpọ̀, Wùmí Ìbídàpọ̀, Wùmí Ìbídàpọ̀. Ah, tiyín ti bàjẹ́.
You can send your request. Send your request. Ah. Send your request.
Na wow o. Please,
Má gbára lé wọn, ẹ kalẹ̀.
Ah, mi mọ pẹ́ tí rí mi. Mo ń bọ̀ o. Mo ń ṣiṣẹ́ ni mi ṣe sí sọ̀rọ̀. Wow.
For the other side.
Mo ń ṣiṣẹ́ lọ́wọ́ ni ẹ bá mute. Má tó ṣe tán. Ẹ bá mute. Ẹ bá mute, mo wà ní yàrá isolation, mi ò lè sọ̀rọ̀.
All right. Ẹ jẹ́ n gbẹ́ lòmíì wọlé. Let me bring more people.
The rate wey people dey join this Telegram, they wan go watch film.
Ó lágbára o.
Jesus. Everybody dey rush go Telegram, Telegram.
Wọ́n wà, I'm telling you, I have some friends like that.
Olúwakẹ́mi, iṣẹ́ wa ń bẹ̀.
Hello.
Olúwakẹ́mi, iṣẹ́ wa ń bẹ̀.
Ah, ẹ káalẹ́ máa o. Mo kí gbogbo ilé wa o.
Commonwealth. Commonwealth. Tán bá Tán máa sọ̀rọ̀.
I'm here.
Yà tán bá ti sọ̀rọ̀ tán.
Okay. Ṣé kí n dúró fún wọn ni?
Ṣé kí n má sọ̀rọ̀ lọ àbí?
Ẹ máa sọ̀rọ̀ yín lọ, jẹ́ kí n dúró fún yín.
Olúwakẹ́mi, ẹ máa sọ̀rọ̀ yìí.
Ah, alẹ́ yìí ó lè bà. Ah, ẹbí Wùmí ò wùmí rárá rárá. Ah, ẹbí burúkú ni. Mo ìfẹ́ béèrè lọ́wọ́ kí ló ti pè ìyá kí lorúkọ ẹ o? Mo má gbàgbé ẹ̀gbọ́n yìí.
Ṣé Kàrímọ́?
Kàrímọ́.
Ìyá.
Mo ìfẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé màmá ẹ̀, ṣé Èbúté Mẹ́ta ni wọ́n gbé nítorí mo traces màmá ẹ̀ yẹn, mo yìí ń wò bọ̀, mo yìí ń wò bọ̀ bóyá wọ́n gbé ní Èbúté Mẹ́ta rí.
A máa béèrè lọ́wọ́ ẹ̀.
Ah, ẹ jọ̀ọ́ mà, ẹ bá ń béèrè bóyá màmá ẹ̀ gbélé, wọ́n gbélé Èbúté Mẹ́ta. Tó bá jẹ́ pé òun, ah, ògbólógbòó nìyẹn, tó bá jẹ́ pé òun ni o.
You not dey here?
Tó bá jẹ́ pé Jùmọ̀kẹ́ yẹn ni o. Ah, torí woman yìí ó gbóná gidi, kọ́lọ́n kó ṣàánú fún wa.
E dey her children.
Àní ṣíléwọ̀. Ṣé wàá rí nǹkan tèmi fẹ́ ká máa ká ṣe lórí ẹ̀ jù ni pé DNA yẹn gangan mà, òun ni kí ká tẹṣọ mọ́ gidi pẹ̀lú àwọn people yìí, torí Kàrímọ́ ti sọ fún wa pé ọmọ yẹn ò ṣọmọ Mohbad o. Ká ya jókòó tí wọ́n lọ́rùn, ká tẹṣọ mọ́ wọn gidi ni o. Ṣẹ́rí ìyá Mohbad yẹn, tó bá ń pe olórí burúkú o, obìnrin yẹn ló yẹ kó máa pè bẹ́ẹ̀, torí obìnrin ò yẹ, kò tiẹ̀ yẹ ní sàkání ìyá rárá rárá tọ̀, kò ń ṣe ìyá. Ah, ìyá mi ò rí obìnrin yẹn rí. Bí yóò bá tiẹ̀ kàwé, èèyàn kéèyàn kọgbọ́n orí. Kí ló ti pè King White wọn àbí King Black wọn? Torí Kàrímọ́ sọ pé ayé máa pè ní King White, pé King Black. Nǹkan tó ń jẹ lára olórí burúkú obìnrin kò ṣe kékeré. Ah, ah, ìyá tó bí náà kò ráyé wá mà. Ìyá Bọ́sẹ̀ kò ń ṣe ìyá gidi, nítorí báyìí pé ìyá gidi ni ìyá Bọ́sẹ̀ ni, ìyá Bọ́sẹ̀ dé àná nù, á ti dìde, á ti pariwo síta, nítorí àbúrò ẹ̀ gan ó fi sórí kírọ́tì pẹ̀ pé wọ́n gba gold lọ́wọ́ ẹ̀, wọ́n gbé kọ́ńdalẹ̀ lọ́wọ́. Olórí burúkú ni Abọ́sẹ̀dé yẹn. Ẹ jọ̀ọ́, máa lọ ṣéǹjì orúkọ yẹn, má jẹ́ Abọ́sẹ̀dé mọ́ o. Ah, wèrè olórí burúkú lọmọbìnrin yìí o. Njọ́kíjọ́ ti máa lọ sí Nàìjíríà, ṣẹ́rí ibi tó lóun ní ṣọ́ọ̀bù sí yẹn, jìnnà sí tòsí ilé ọ̀dọ̀ mi, màá wá débẹ̀. Màá wá olórí burúkú obìnrin yẹn, màá wá débẹ̀. Àyàfi kó má wá ṣọ́ọ̀bù mọ́ o. Ọlọ́run kó gbà wá o. Ọlọ́run kó dúró ti gbogbo àwọn abiyamọ, àwọn abiyamọ gidi ni ò kì í ṣá abiyamọ ṣá, àwọn abiyamọ gidi. Kọ́lọ́run kó bá wa dó táwọn ọmọ wa o. Ṣé wá rí ní ìlú tèmi wà ní London yìí, àwọn àṣànà pọ̀ gan bẹ́ẹ̀ máa o.
Okay now.
Ah, níjọ́ last week Friday tí Bukky ń sọ̀rọ̀, mo jẹ̀ wá níbi party, mò ń wé gèlè lórí burúkú kan bá wá, ló bá wà mẹ́ lára àwọn tó wé gèlè.
Ashana group.
Tẹ́ bá bó ṣe ń bú Bukky, mo ní jọ́ tó dọ́lọ́ ṣó mọ̀ mí tì tẹ́lẹ̀ ni. Ẹni tẹ́yìn ẹ̀rí kinní kan, ẹni tí kinní kan, ẹni tó inú bí mi, mo ní láti kúrò níbi party yẹn ni pé ṣá àwọn èèyàn báyìí pọ̀ gan mi báyìí ṣá. Ọlọ́run kó gbà wá abiyamọ o, àwa abiyamọ gidi ni o. Ọlọ́run kó ṣàánú fún wa o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún Kàrímọ́ kó jọ tó lọ́lọ́, gbogbo ọ̀nà ibi tó bá lè wọlé sí wa lára níbi DNA yìí, kó tètè jọ kó máa pariwo fún wa o, kó pariwo síta o. Àwọn kílọ́tì ìpè náà, governor Lagos State, máa ṣe níṣe ìwọ rẹ, Ọlọ́run rèé, ìwọ náà lọ́mọ títí ẹ o. Gbogbo agbára kágbára tó bá wù kẹ́ bá ní láyé, ẹ ní lọ́run o. Gbogbo yín pátápátá, gbogbo nǹkan tí ẹ̀ ń ṣe yìí, gbogbo wọn máa jèrè ẹ̀ lágbára ẹ̀jẹ̀ Jésù. Wọ́n á jèrè ẹ̀ tọmọtọmọ wọn, wọ́n á gbà á, àtọlọ́pàá ni o, àtọlọ́pàá ni o, àtàlágbára wọn ni o, gbogbo wọn lágbára Ọlọ́run, gbogbo wọn wọ́n á jèrè ẹ̀ láṣẹ Èdùmàrè. Tí wọ́n bá sùn, wọn ò ní fi gbogbo ara sùn. Mohbad wọn máa bá wọn níbi kíbi tó bá wà. Wọ́n wá sọ pé wọ mọ́ọ̀mí ọ̀nà òtútù lọ gbalé, ibikíbi tó bá tún wà, Mohbad tún máa yọ sẹ́ lórígun mẹ́rin inú ilé yẹn. Ó ní ní nísinmi, gbogbo àlàáfíà tó ní nílé ayé ó ní ní. Tó bá yẹ pé lóòótọ́ tún wá lóyún, oyún yẹn ó máa máa ní ẹ́ lára lọ́sàn-án lóru, ó máa máa ní lára ni. Kò ní jèrè ayé, kò jẹ́ ní jèrè ọ̀run láṣẹ Èdùmàrè. Àtẹ̀yìn àtìyẹ́ àtàbúrò yẹ, gbogbo Yàtúndé, gbogbo wọn, ìbànújẹ́ máa máa dé bá wọn. Wọn ò ní sùn, wọn ò ní wo. Mohbad á máa torútọ̀ sán nígbàkigbà ni Mohbad máa yọ sí wọn. Wọn ò ní ṣoríire, wọn ò ní lálàáfíà. Kàrímọ́ ti wọ́pọ̀ láàrin wọn o. Kàrímọ́ ò ń ṣara wọn mọ́. Kàrímọ́ ti di ọmọ àwọn èèyàn gidi, kò ń ṣe àwọn èèyàn jákujàku. Gbogbo ẹ̀yin tẹ wá wà nídìí ọ̀rọ̀ yìí, ẹ̀yin abiyamọ tẹ mọ̀ ó tọ́, tẹ wà nídìí ọ̀rọ̀ yìí, tẹ jẹ́ ń sọ nǹkan tí ò yẹ kẹ́ ẹ sọ jáde, ó kù yìí, ó kọ àwọn ọmọ yín. Ẹ̀san yẹn àwọn ọmọ yín á kó níbikíbi táwọn ọmọ yín bá wà, kó wà nílùú òyìnbó ni, kó wà ní Nàìjíríà ni, kó wà ní ilẹ̀kílẹ̀ ni, gbogbo ibẹ̀kíbẹ̀ tó bá wà báyìí, gbogbo ẹ̀san nǹkan tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí, àtọkùnrin wọn, àtobìnrin wọn, àtọmọdé wọn ni, àtàgbà wọn ni, ó kù wọn, ó kọ lọ́hùn. Àdàbí àbí wọn, àdàbí á sọ wọn ní ẹ̀san, ẹ̀san á fún wọn, ẹ̀san tó tọ́ tó yẹ á fi fún gbogbo wọn. Gbogbo wọn, wọn ò ní jèrè ọmọ bó kú bóun kò kọ́ lò nílé ayé ara wọn. Wọn ò ní, tó bá ti ń pé 26 àti tó ti lé ní 26, wọ́n máa kú ni, wọ́n máa kú ni, wọ́n máa fi kú ṣèfàjẹ́ láṣẹ Èdùmàrè. Ah, bàbá Mohbad, ah, wọ́n máa sọ pé abiyamọ, ah, bàbá yẹn abiyamọ ni. Àwọn tó kù, wọ́n á fún ẹ lóúnjẹ jẹ dọjọ́ alẹ́ lágbára Ọlọ́run. O ò ní jìyà kú o. Gbogbo bíkíbi tí orí ẹ bá wà lórígun mẹ́rin àgbáyé, Kristi àwárí fún ẹ lágbára ẹ̀jẹ̀ Jésù. Ó máa ṣoríire owó ọkùnrin ìwà jẹ́ wọn mọ́ o. Ó bó fún lègùn kó pẹ́ tó, ṣùgbọ́n a mọ̀ pé olórí aṣọ ẹ, ọ̀tá ń gbọ́n mọ́ tẹ́ lára, kì í ṣẹ̀yìn, wọ́n gbọ́n mọ́ yín lára ni. Ṣùgbọ́n mo mọ̀ pé bó ti lè wù kó pẹ́ tó, ẹ jẹ́ wọn mọ́ lórúkọ ẹ̀jẹ̀ Jésù. Ẹ wà lálàáfíà. Wọ ìyá Mohbad, ṣe rí ìyá Mohbad àti Abọ́sẹ̀dé àti Jùmọ̀kẹ́, inú àgbo kan náà ni wọ́n jọ wà, kọ́ máa ṣe níṣò, àti Túndé náà, ìyá Túndé, àfi gbogbo wọn lẹ̀ fọlọ́run. Ìdájọ́ wọn ó wà lọ́wọ́ Kristi. Wọ́n á jẹ́ látàyè, wọ́n á jẹ́ dọ́run, wọ́n á ṣe Èdùmàrè. Ẹ ṣé gan-an, ẹ ṣé, mo dúpẹ́ máa o ṣe fààyè gbà mí lẹ́nu. Ẹ ṣé gan-an, bye ma.
You welcome, ma. Ẹ ṣé ma o. Crown Wealth.
Ẹ kalẹ́, ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́ o, ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́. Ee, great polite tó ga. Eléyìí tún gbẹnu tán.
Ṣé poly lẹ lọ ní Poly Ìbàdàn?
Ah, Poly Ìbàdàn mo lọ, 98 set.
98?
Yeah. 98 set.
Èmi náà ṣì wà ní school gbà yẹn.
Àwa ti G-Link lélẹ́yìí. Yeah, ní olórí. Ẹ wo.
Ẹ̀yin olórí, ẹ̀yin lẹ ń mi poly ń gbà yẹn.
Ṣeré lè ti túbọ̀ lálẹ́ ìfà tó yẹ kí n sùn nítorí mo ní early shift láàárọ̀ ọ̀la, bọ́ mi ò lè sùn. Mi mọ̀ àfi bíi pé wọ́n ti fi nǹkan kan, wọ́n ti fi gum èmi àti kínní Justice for Mohbad, wọ́n fi gum wa pọ̀ ní. Honestly, bí mi bá tí ì ṣí tab mi àbí fóònù mi báyìí, mi ìgbádùn in a day. Àwọn ọmọ mi gan máa wonder ni pé, àmọ́ mi hope nothing we have not heard you listen to Mohbad today. Ah, eléyìí lágbára o. So àwọn olórí burúkú yìí, wọ́n bára wọn sùn, wọ́n wá bíbíkúbi, wọ́n wá bí ìdààmú àdúgbò, ìdààmú ayé tiẹ̀ lélẹ̀, torí lè ti kọjá àdúgbò. Ìdààmú ayé òun ni wọ́n bí kalẹ̀ tó pera wọn, tó pè ní wù wọ́n wù wọ́n. Àwọn ara wọn ló wù ú, kò ṣàwọn, kò wú anybody. Hell, in fact, if this is real, ó yẹ kó ti yẹgi fáwọn méjèèjì nínú igbó kìjikìji, kó ti mú wọn lọ sí iwájú ìmàlẹ̀, kó ti wọ́n fún wọn bẹ̀. Olórí burúkú obìnrin yìí má ṣàǹfààní. By now gan, ojú Sam Larry á ti gbọ́, á gbọ́ ojú àti rírìkúrì ní ààfin báyìí, because eléyìí new revelation yìí, ah, in fact, ẹ wo, mo fọ́, mo wà, mo orí mi ń táṣì níbi tí mo jókòó sí. So product of kí la máa pè lè ọmọ ìyá kan náà àbí ẹ̀gbọ́n àtàbúrò, product ẹ̀ ní Wùmí. Ẹ wá ní kó má da gbogbo ayé láàmú, á da ayé láàmú. Ẹni bá ti bíbí kú, tó bá ti ṣèṣe kú ṣe, wọ́n lẹ́ni tó bá ṣe nǹkan tí ò yẹ kó ṣe, ojú àárí nǹkan tí ò yẹ kó rí, òun lórí lójú àwọn wèrè méjì náà rí, àti bàbá àtìyá ẹ̀ tó tún wá fi tí wọ́n ń dààmú àwọn gbogbo àgbáyé. Wọ́n tún fi tí wọ́n dààmú gbogbo àgbáyé. Ẹ̀dẹ̀ right, ó yẹ kán ti wá nǹkan gbé fáwọn méjèèjì, kán ti wọ́ kú, kán ti ṣánkú, kán ti ṣánkú toyúntoyún, because tó bá yẹ pé kíní burúkú yìí ti lọ ni, àní wà níbi tá a wà yìí lénìí. And this brings us to this tára ilé ẹni bá ń ṣe kí tó ń jẹ kinní kan, téèyàn ọba tètè bá kúrúkúrú ẹ̀ gan ní jẹ́ káwa gan sùn, òun ni ò jẹ́ ká gbádùn yìí báyìí sìn, torí wọ́n refuse. Ìyá Jùmọ̀kẹ́ refuse àti ṣe the needful. Ó refuse láti ṣe the needful. Wọ́n wá bíbíkúbi kalẹ̀, wọ́n wá dà yẹn pọ̀ mọ́ àwọn èèyàn gidi nígboro. Wọ́n máa ẹranko tí wọ́n wọṣọ fún bí ìgbà tí ajá neighbor mi tó kaṣọ sájà ẹ̀ lọ́rùn tó fi tó ń wọ̀kì ẹ̀. Àwa wọ́n wá rò pé tí bá ti rájà yẹn tó kọjá báyìí, Wùmí ni máa ń rí. Ah, ah. Everybody ló ń tógi sí, everybody ló ń tógi sí. Èmi náà sọ pé kò yẹ kí o bọ̀bọ̀ Equatorial Guinea yìí kò wá rí Wùmí gbámú, káyé ẹ̀ ti wó. Ó ṣe wá jẹ́rù Mohbad yìí lọ ní èṣù ẹ̀ lọ darí sọ́dọ̀ ẹ̀ ẹ́. Ó ṣe jẹ́rù Mohbad yìí. Ọlọ́run ọba ìyanu, eléri burúkú èyí tó kó tiẹ̀ ṣe ya Mohbad kó dúró lórí ẹsẹ̀ ìpèsè ò ní dúró nù léyìí. Olòṣìṣẹ́ àfi bí ọ̀dẹ̀ ọ̀dẹ̀ ni, kò tiẹ̀ ṣe pé àfi bí ó sọ̀rọ̀ náà àgbọ́, ó sọ̀rọ̀ náà ó sọ́ọ̀tì kí tọ́ máa dà lẹ́nu Bọ́sẹ̀dé ló kù, because tí ò máa ń ṣe pé kí tọ́ máa dà lẹ́nu ẹ̀ wéré, ó ṣe lè gbádòkú mọ́tò, ó ṣe lè gbádòkú àlòkù mọ́tò fún ẹ.
Wọ́n ṣe lè gbálòkú mọ́tò fún ẹ, kó wá máa sọrí nù, kó máa sọrí sẹ́pẹ́, kó máa sọrí sósì nínú ẹ King Guy, ah, right. I was watching it with bad disgust lánàá ni. Ipe ẹ ṣọ ẹbí gọ́mọ̀ para woman yóò yà kò pé kò pé.
Ẹ tẹ mọ bó ṣe ń pronounce Mohbad ẹ, Mohbad, Mohbad.
Ohun mo ṣe sọ fún yín pé kítọ́ máa dà lẹ́nu ẹ̀, kítọ́ kó máa kán lẹ́nu ẹ̀ ló kù, kò gbádùn, kò pé, kò tiẹ̀ pé rárá, àbúrò ẹ̀ ò pé.
Ó sọ
Ó ṣojú bíi ti nànà àmùrè abẹ́rẹ́ tí kí n tó fàbí ọba àti sórí iṣẹ́ à ẹ́ lẹ́ni tó mọ ẹ́ ṣó yẹ kó rí irú expression yìí lójú ẹ̀, lẹ́ni tó sọ ọmọ ológo nù? Ṣó yẹ kí irú expression yìí kó dúró lójú ẹ̀wọ̀ Ọlọ́run? Wọ́n ti rí i pé wọ́n ti gba sátidé lọ́wọ́ eléyìí ti pẹ́, wọ́n ò tiẹ̀ wá rí Sunday fún wọ́n, wá jẹ́ tó bíi Thursday, wọ́n tún sún síwájú. Kò sọ́pọlọ rárá, ọpọlọ ò sí, kò sí ọpọlọ bó ti wù kó kéré mọ́. Ah! Wọ́n gbé mọ́tò tó máa pálẹ̀ lọ́wọ́, wèrè jókòó nú ẹ̀, ó ń sọrí sẹ́gbẹ̀ẹ́, ó ń sọrí ẹ̀, ó lóun jẹ òun jẹ oúnjẹ ọmọ tó máa kan lẹ́nu ẹ̀, ṣọ́ọ̀bù tó máa laná ọmọ lórí. Bí ìmẹ́ni tó fún l'assurance gan yí pé wọ́n ní wà lù pamọ́ ṣọ́ọ̀bù yẹn, mi ì tí ìmẹ́ni tó fún l'assurance pẹ̀lú gbogbo tí ń tẹ̀dí wèrè tó fi sínú mọ́tò fún kò sí ní ẹ̀ rí i pé Bọ́sẹ̀dé máa wind down nìkan lè mọ̀ pé òun ló wà nínú mọ́tò yẹn, ibi tó ponú dé. Ẹni tó tọ́ mú pamọ́ tó ń wúkọ̀ òun lọ̀rọ̀ wèrè Bọ́sẹ̀ yìí, ẹni tó mú pamọ́ tó wúkọ́ lọ̀rọ̀ ẹ̀, wèrè tó yẹ kó dúró lórí ẹsẹ̀ pé sẹ́wùn mi lélẹ́yìí tó ṣe, a máa tá tán síbí ni, tí n bá máa kú síbí, máa kú síbí ni. Ó ranù, wọ́n wá gbé, wọ́n wá mu gàrí. Ẹ̀mọ́ tí Ìjẹ̀bú bá mu gàrí, Ìjẹ̀bú tẹ̀mọ̀ tó bá tí wọ́n bá mu gàrí lọ́wọ́, tó bá sọ pé àwọn ò lè jẹ́ kí n bẹ́ẹ̀ join gàrí, jẹ́ mu gàrí, bó tiẹ̀ jómi gàrí fún mi mu. Wèrè, wọ́n mu gàrí inú ẹ̀, wọ́n wá mú omi gàrí, wọ́n wá mú omi gàrí, omi yẹn, wọ́n wá mú omi, wọ́n wá ń re omi sí lẹ́nu, wọ́n mú omi, wọ́n re é sí lẹ́nu bí ìgbà tọmọdé ṣe ń kọ́ omi mu. Ó wá ń bóyíkẹ́, ó ń bóyíkẹ́, aláìníròònú ará Galatia lóṣì. Wèrè ńlọmọ, ó lọmọ King White, òun náà kò ó kẹ̀bí díẹ̀ ṣẹ́. Ẹ rò pé tọ́ba eléyìí yóò máa gbádùn, tó bá réyàn tó máa togi sí fún àtò àgbà àgbà lórí mọ́tò owó gbogbo tí àwọn mọ́tò yóò lè ṣe give up. Wọ́n sì á give up anything. Ẹ wọ ẹ̀yin èèyàn mi, if Bọ́sẹ̀ can give up Mohbad, wàláì, Bọ́sẹ̀ máa give, ó máa give in to anything. Bọ́sẹ̀ á nà ọ́ lẹ̀, á nà ọ́ lẹ̀ láti gba anything. So kò sí difference náà wà tàṣànà. Àṣànà kẹ̀jẹ́ àwọn Gen Z ni, Bọ́sẹ̀ òun tiẹ̀ àwọn ti 1940 ní òun. Very stupid human being. Kó tiẹ̀ wá jẹ́ wípé ara ẹni gan tó ń bímọ ní ọjọ́ kan náà tó kú, tó yẹ pé for 6 months kò ní gbádùn ara ẹ̀, 2 years kò ní gbádùn ara ẹ̀, á ń bèrè tí ọmọ tó ti dàgbà tó tó yẹn ó wá kú lọ́wọ́ ẹ̀, wèrè wá ń bógó, ń bóyíkẹ́, ń bóyíkẹ́ ẹ̀, ṣé kò wá kú fún ni? Má kú fún. Kí ló wà láyé fún tó? Kí ló wà láyé fún tó kú fọmọ? Kí lèèyàn wà láyé fún? Ló ṣe àmú. In fact, ẹ̀yin tẹ́ ẹ sọ pé regret pé irú eléyìí ò yẹ kó wà pẹ̀lú womanhood rárá, kò yẹ kó wà láàrin woman and mama títí ẹ̀ náà ó silent about it. Àwọn ọmọ tí ò tó tí ìyá ò lè kò lè mú yàn gànà because ìyá ẹ̀ ti mọ̀ yìí pé wèrè ara ẹ̀ kò ṣeé gbé, kò ṣeé nu ẹnu fún. Ẹ mọ̀ bóyá torí ẹ̀ nìyá aládùúrà ò ṣe jáde pé lórí burúkú kú ti kóun jáde bí ọmọ ọjọ́ 8, kò òun ò jẹ́ wèrè ẹ̀ ò ṣe é nu ẹnu fún. Ẹ jẹ́ ká fílẹ̀ ibi tó bá dẹ̀ bá lé ayé ẹ̀ dé. Òun náà ṣe fílẹ̀ ní Ṣadé gan ṣe ló ṣe kúkú ku tiẹ̀ sí lára bí èlùbọ́ ẹlẹ́nu gígùn, ẹnu ẹ̀ bí ẹ wò rójórójó bí ìgbà tọmọ tó ní malnutrition tó ṣẹ̀ rí nǹkan jẹ. Rádaràda. And for Sam Larry Eléyìí tó ṣe yìí kò lè mú jẹ. Èmi mo sọ kó ti ṣiṣẹ́ fún Tinubu jù yẹn lọ, because a rí gbogbo palantia during election tó ń fó, tó ń fó, tó ń fó, tó ń fó, tó ń fó kẹ ọmọ àti rí sí, tó ń fó kẹ, tó ń fó kẹ àwọn olórí burúkú wọn tó nǹkan kan bí tí ò bá ṣe àwọn politicians tó empower wọn, àwọn nuisance yìí, ṣó yẹ ká máa rí wọn nígboro? They are not supposed to be among the living. Àwọn ẹranko wọ̀nyí táwọn politicians tí wọ́n empower, àwọn lẹ́rí tó wá ń di nuisance kalẹ̀ yìí, tó ń yọ gbogbo ayé tó ń da gbogbo ayé láàmú. Olórí burúkú ọmọ òun togi síbì kan, tún dìídì gbé fún bọ̀dẹ́ ẹ pé kíyẹn náà togi sí, not minding the what is it called, tó surround the bọ̀dá ẹ Gucci. Bọ̀dá ẹ Gucci náà aláìmọ̀ra yẹn náà kò mọ̀ pé ọbẹ̀ kan láàkì ńlá, ó mú gbogbo ẹ̀ lílá ni, gbogbo ẹ̀ lílá ni, jíjẹ ní gbogbo ejò wọn. Àwọn oníjẹkújẹ, aláìmọ̀bí ẹgbẹ́ gbà, àwọn olòṣì gbogbo. Kí Wùnmí kó ṣáájú yẹn lọ, ẹ rí i pé godmother gan, ẹ mọ̀ nǹkan tí godmother ti stylishly tì síta. Wo èèyàn mi, bọ́ sí ìgboro kò lọ wálé, kó o lè gbé bí for life. Tètè lọ dá dúró, ká tètè mọ kọ́lọ̀ tó máa gbójọ́pọ̀ máa pa ẹ́ ni, wọ́n máa sọ̀kò fún ẹ lórí títì ni kán ṣe ìtọ́ba máa olòṣì yẹn náà gbà tó ti gba nǹkan ọwọ́ ẹ̀, ó tì sí ìgboro ni, because ọdún ẹ̀ ló wà tẹ́lẹ̀, ọdún ẹ̀ la gbọ́, ọdún ẹ̀ ló wà. Ìyẹn náà, ẹ mọ̀ pé ẹ mọ̀ idán ń lọ lábẹ́ àwọn a lot of games ó ń lọ lábẹ́. Ẹ dẹ̀ mọ̀ pé kíyẹn tó lè tì síta yẹn náà, ìyẹn náà wọ́n ti ń finá mọ́ eku ẹ̀ ni. Òkété wọ́n dẹ̀ máa bẹ́ jáde very soon ní agbára Ọlọ́run, lágbára gbogbo àwọn abiyamọ àgbáyé tó ń gbàdúrà lọ́sàn-án lóru tí wọn ò sinmi lórí ọ̀rọ̀ Mohbad. Ah ah, gbogbo nǹkan tó bá pamọ́, Ọlọ́run á tàn mọ́lẹ̀ sí. Gbogbo èèyàn tó bá wà nínú òkùnkùn tó ta ọfà sí ìmọ́lẹ̀ yìí wípé wọn kọ́ má lè rí nǹkan òkodoro ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Mohbad yìí ní àgbẹ̀, tí Jésù bá ń bẹ ní orí, as bí Jésù ṣe wà tó sì ń jẹ́ orúkọ yẹn, the same yesterday, today and forever, ọba tó jẹ́ pé ó mọ òpin láti ìbẹ̀rẹ̀, ah ah, ó máa tú wọn láṣọ ní gbangba, ní gbangba báyìí ni Jésù máa fi gbogbo ẹ̀ hàn wá. Alágbára ni Ọlọ́run, kò sí nǹkan tí Ọlọ́run ò lè ṣe, and we believe solely that there is power in that power of God. There is power, and the Lord Almighty will prove himself mighty concerning this Mohbad's case. Uh-uh. No, none of them to get involved in one way or the other, no matter your level of participation in pé ká má rí justice, the Lord Almighty will visit them in his anger lágbára Jésù. Thank you, everyone. God bless you, panelists and commenters.
Mummy Comfy. Mummy
God bless you too, ma. Thank you very much, ma. I really appreciate you, ma.
My sister.
Ẹ ṣé gbogbo ilé o. Ẹ ṣé gan o, olórí Ọlárẹ̀wájú, ẹ ṣé gan.
Ṣé gbọ́? Mummy Aláyọ̀mí ní kẹ́ ẹ wo Facebook yín.
Alright, mo ti rí, okay. KBK. KBK, ṣe wà ń bẹ̀?
Mo wà méjì.
Ẹ kálẹ́ o.
Ẹ kalẹ́. Ẹ mo kí gbogbo panelists, ẹ God protection, mo kí everybody. Àwọn akóbi tú ìyá ta lélẹ̀.
Ẹran, ìyá ẹran ni.
Ìyá ẹran tẹ́ ẹ rí wájú ẹ̀.
À ń ṣe léyà ni.
Àgùntàn ni, ibi tó bá dà sí, ibi tó bá
Èmi ò bá gbò ní tẹ́lẹ̀.
Ọ̀tẹ̀ ni. Ó sì sọ́gbọ́n àgùntàn lélẹ́yìí.
Àgùntàn dẹ̀ gọ̀, àgùntàn ló gọ̀ jù láyé yìí. Mama Comfy, mi ò ní lọ́rọ̀ púpọ̀ tí mo fẹ́ sọ, ọ̀rọ̀ wà lẹ̀. Èmi ò mọ ohun bẹ́ẹ̀ àti bọ̀dá láti tẹ́ ẹ ṣe é ṣe o. Ó dàbí pé màá lọ wá nǹkan tí ẹ̀ ń lò kémi náà lò. Mi ò mọ awọ yín bó ṣe yí tó àti bọ̀dá láti ó tiẹ̀ hàn lára wọn pé awọ wọn yí ná, awọ wọn yẹn tiẹ̀ yí, awọ tí mi ò rò bó yí, but ó dàbí pé awọ ara yín le o. Mi ò bẹ́ẹ̀ ṣe ń ṣe o. Ah, Ọlọ́run tó wà lẹ́yìn méjèèjì yẹn, Ẹ wo, òun ló yẹ kéèyàn máa gbàdúrà fún. Ṣé rí gbogbo bó ṣe wá, bó ṣe fẹ́ mú bọ̀dá láti wálẹ̀, kò possible fún wọn. Tó dẹ̀ fẹ́ mú iná wálẹ̀, kò sí nǹkan tí wọ́n ti ṣe. Ẹ wo Europe tá wà yìí, wọ́n post address yìí, wọ́n post address yìí. Tẹ́ ẹ̀ bá ti commit, kò sí nǹkan tẹ́lifọ̀dì lè fi ń ṣe. Kò tí mo try sọ fún bọ̀dá láti, torí ibi tí mo wà lẹ́ni network fi já mi kúrò lórí panel wọn. Kò sí nǹkan tẹ́nibọ́dì tó lè fi ń ṣe, kò sí anybody. In case tó nǹkan tó ṣẹlẹ̀, ọ̀rọ̀ Nàìjíríà ni, kò sí nǹkan tí anybody tó lè fi ń ṣe. Ṣé rí ìyá Mohbad, ó ti ta ọmọ ẹ̀, ó dẹ̀ fi gba pàǹdà. Ṣé rí mọ́tò yẹn? Mọ́tò wọn ò lè fún ẹ, wọn ò lè fún ọ̀tá mi gan kí ni kó gbà ẹ. Kí là fẹ́ fàyọ? Kí ni ìyá Mohbad mọ̀? Kò mọ kankan. Ṣé rí ewúrẹ́ tó ń tẹ̀lé, tó ń gbé káàkiri yẹn, ọwọ́ máa tó bá àwọn náà. Ẹ̀yẹn fi gbogbo wọn lẹ̀, wọ́n wá nǹkan tó máa jẹ ní nǹkan tó dẹ̀ máa jẹ náà ló máa pa wọ́n. Àwọn ọkọ̀ kan tẹ́mi tẹ̀ fẹ́ mẹ́nu bà, ní ìgbà tí ìyá Mohbad ṣe gbogbo eléyìí, tí wọ́n dẹ̀ mọ̀ tọrọ nǹkan tó pa ọmọ ẹ̀, ewúrẹ́ ẹ̀ ti ògọ̀dẹ̀gbẹ̀ fi ẹ̀jẹ̀ fi láfẹ́ fẹ̀níṣe fẹ̀níṣe ẹ̀, torí eléyìí ewúrẹ́ tẹ́lẹ̀ wá dùn gbé ewúrẹ́ gbogbo jáde tó pera rẹ̀ ní funfun. Ṣé rí ọ̀rọ̀ tí ìmọ̀mí jẹ́ Kàrímọ́ sọ, babalá òtọ́rọ̀ ní Kàrímọ́ dẹ̀ ń bá lọ. Ṣé rí àwọn kọ̀ọ̀kan wà tó jẹ́ pé èèyàn máa ń ní sùúrù ni o. Ẹni tó kọ́ pé èèyàn tó sùúrù lérè, ẹni tó sọ sùúrù lérè ní sùúrù lérè, ó ní nǹkan tó rí tó fi sọ sùúrù lérè ní sùúrù lérè. Wọ́n fẹ́ bo nǹkan kan lọ́ fi ra mọ́tò, lọ́ fi gbé mọ́tò yẹn. King White, mọ́tò wo ló ń lò kó tó gbé, tó sọ pé mọ́tò tó òun kàn ló mọ́ ni? Ẹ má jẹ́ n parọ́ fún yín, àwọn mọ́tò tí àwọn tó ń sponsor Wùmí tó fi sí kọ́nà, wọ́n lọ kùn lọ gbé fún. Tẹ́ bá fẹ́ mọ ẹni tó ní mọ́tò yẹn, ṣé rí plate number yẹn, bí tó ti ṣe mistake plate number yẹn, ẹ kàn ra screenshot plate number.
Have to worry if things do have to go through Congress and go through it quickly.
Kẹ́kọ̀ọ́ Google ẹ̀, ẹ bá mọ ẹni tó ní mọ́tò yẹn. Ibi tí wọ́n ti gọ̀ nìyẹn o. Mọ́tò yẹn kò yẹ kó ṣó plate number o. Tẹ́ ẹ bá mọ̀ bí tó gọ̀ dé nìyẹn o. Mọ́tò yẹn kò yẹ kó ṣó plate number. Ṣíṣó plate number yẹn lásán, ẹ kàn screenshot ibẹ̀, ẹ kàn fi sórí fún ìkẹ́ Google ẹ̀, ó máa gbé yín lọ sọ́dọ̀ ẹni tó ní. Ẹni tó ní, ó máa gbé yín lọ sọ́dọ̀ ẹ máa mọ ẹni tó ní mọ́tò yẹn. Ẹ má jẹ́, kò nídìí pé ẹ ń wá ẹni tó ní mọ́tò. Ẹ kàn rọra screenshot ibẹ̀ yẹn, ẹ kàn gbé lọ sí Nàìjíríà. Máa send yín message, máa send yín ní kíní ẹ̀ kí má sọ síta kọ̀ọ̀kan, má lọ sáré yọ kíní yẹn kúrò. Ẹ kàn gbé lọ síbẹ̀, ẹni tó ní mọ́tò yẹn, orúkọ ẹ máa jáde lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Bó ṣe wà ń bí yìí ló ṣe wà ń bí, ló ṣe wà ń bí, ló ṣe wà ní Nàìjíríà nù. Tí ẹ bá ní mọ́tò láìsí ní orúkọ yìí ló wà mẹ́lẹ̀ fi ṣe plate number yẹn. Wọ́n ń ṣe fake ní Nàìjíríà, but no matter ètò ṣe fake yẹn dé, ẹ máa mọ ẹni tó ní mọ́tò yẹn, ẹ máa mọ ẹni tó ní, ó máa gbé jáde. Wọ́n gbé mọ́tò fún o, wọ́n gbé mọ́tò fún wọn, máa ní ẹ̀ wọ́n gbé mọ́tò fún bàbá náà bẹ̀tí mọ́tò tó gbé fún bàbá, kò sẹ́ni tó mọ̀ wọ́n gbé mọ́tò. Kò ń ṣe ìsìn tó ní wọ́n tí bàbá ti ní mọ́tò tipẹ́tipẹ́. Wọ́n gbé mọ́tò fún bàbá pé wọ́n gbé síta, kò sẹ́ni bọ̀dì tó mọ̀. Ọkọ̀ gbé bàbá wa mọ́tò ni ìwọ tó wò ní.
KBK.
Má.
Ṣe bẹ́ẹ̀ mọ̀ pé wọ́n máa ń ta mọ́tò ní Nàìjíríà pẹ̀lú registration number, àwọn overused car yẹn? Ṣe bẹ́ẹ̀ nǹkan máa ń ta pẹ̀lú registration number?
Number, but wọ́n máa ṣe changes of owner. Kò sí ni. Ẹ wo màmí náà ti rà á rí, wọ́n máa ń ṣe changes of owner. Kò possible, wọ́n máa ṣe, tó bá dẹ̀ ṣe changes of owner, ó máa show lórí system pé wọ́n ti change, because wọ́n lè fi mọ́tò yẹn dárùn. Wọ́n ti ṣe, wọ́n máa ń ṣe dáadáa. Wọ́n gbọ́dọ̀ ṣe changes of owner. Ó kàn lè lo between one year, but wọ́n lè má tí ì change ẹ̀. But tó bá sọ fún ẹni yẹn pé mọ́tò yìí o, wọ́n fi lọ jalè, tó fi lọ report ẹ̀ o, òun ló máa wá sọ pé òun ti
Ẹ kú ètò jẹ́ mute.
Bóun ti tà fún èèyàn báyìí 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 o, because ẹni tó tà fún o gbọ́dọ̀ ní details ẹni yẹn lọ́wọ́ pé ẹni yìí lòun tà fún because ó fi plate number ẹ̀ sí. Tẹ́ bá dẹ̀ máa wo plate number yẹn, ó tuntun gidi gan. Kò ń ṣe plate number pé wọ́n ti fi l'accident. Ẹ má jẹ́ parọ́ fún yín, plate number yẹn tuntun. Ṣé kò yẹ yín? So Ìyẹn ẹ jẹ́ ká pa yẹn tì, kò ń ṣe yẹn ló pa Mohbad bọ̀ tó nǹkan tó pa Mohbad náà lọ́ fi ń di Abọ́sẹ̀dé àmàlà lẹ́nu, wọ́n fi ń block ẹ̀mí kó má lè sọ̀rọ̀ síta, kó má lè ó mọ nǹkan tó pa ọmọ ẹ̀. Ah, àbúrò ẹ̀ ò parọ́ lóòótọ́, wọ́n gba góòdì lọ́wọ́ ẹ̀, wọ́n fún ní pàǹdà pàǹdà lọ́dẹ̀ fún lóòótọ́. Àwọn mọ́tò tí wọ́n fi ń kó sìmẹ́ǹtì ní Ewékòró ńgbà yẹn òun nìyẹn. Àwọn mọ́tò tó yẹ pé máa dárúkọ ẹ̀, àwọn mọ́tò tó bá ti àbádàn sínú compound ẹ̀, òun lọ́ lọ kùn lọ gbé fún ìyá Mohbad. Èmi ò bẹ̀rù ẹnì kankan, òun lọ gbé fún ìyá Mohbad. Àwọn mọ́tò yẹn máa fi ń kó sìmẹ́ǹtì léwékòrò ní Ọjọ́ta, ẹ̀mí ní Ọjọ́ta, Ọbádóore, òun lọ fi ń kó sìmẹ́ǹtì ní sáàdì ní Ṣàngó. Àmọ́ ìrántí aláàjì yẹn tó ń ta búlọ́ọ̀kù nígbà yẹn níwájú ọba school Ọbásanjọ́, òun ló máa fi ń kó wá kó búlọ́ọ̀kì nígbà yẹn tó máa supply gbogbo sáìtì níbẹ̀ yẹn. Ẹ wo nǹkan tó máa pa Bọ́sẹ̀dé lọ ti gbére lọ́wọ́ yẹn o. Wà láìtàláì owó tó mọ mọ́tò wà kò tó tiẹ̀ wá dùn mí jù, ó tún wá di steering, mo tún wá pariwo Mohbad, that means Mohbad ó ti kú, mo ti gba mọ́tò. That means Mohbad ó ti kú, mo ti gba mọ́tò. Ìgbà tó wà láyé mi ìrí mọ́tò lò, ó tún di steering, inú ẹ̀ tún dùn mọ́. Ah, Ọlọ́run, irú ìyá wo lélẹ̀? Èmi ò máa mọ bí tí bàbá Mohbad ti rí Abọ́sẹ̀dé o, Abọ́sẹ̀dé o, Abọ́sẹ̀dé o, Abọ́sẹ̀dé o. Ah, kò ní yẹ mọ́tò tó gbà ẹ́ náà ló máa padà pa ẹ́. Irú èèyàn burúkú, irú ìyá wo lélẹ̀? Ibo ló ti wá nú? Ẹ̀dẹ̀ sọ ẹ̀dùn ẹ̀ Sister Kofi, ẹ̀dẹ̀ sọ pé Yorùbá dẹ̀ ni ìyá Mohbad, torí èmi ò tí wọ́n máa yóò ṣe Yorùbá. Ó máa jẹ́ àwọn Tógò gan gbọ́dọ̀ hùwà báyìí, ó máa jẹ́ àwọn Kòtónú gan ọ̀gbẹ́. Ah, ìlú ṣé Pótókì ni máa pè é ní àbí wo ni máa pè é Mohbad yẹn náà? Òtún ọdún fídíò ẹ Caro White tó ń gbé ẹ rìn, ẹ̀yin lẹni mọ́tò, a máa fún yín dírẹ́fà tó máa gbé yín lọ sí ṣọ́ọ̀bù, lọ sí ṣọ́ọ̀ṣì. Òun náà tún lẹ́nu Abọ́sẹ̀dé tún ní máa gbé lọ ṣọ́ọ̀ṣì. Ah, ṣọ́ọ̀ṣì tó gbàdúrà kó gba ọmọ ẹ̀ ọwọ́ àwọn tó fẹ́ pa ọmọ ẹ̀, wọ́n tún pa ọmọ ẹ̀ tán, kò tún wá dúró ti ẹni tó pa ọmọ ẹ̀ tó ṣé òun ìyá Mohbad mọ ibi tí Wùmí ń gbé báyìí? Ṣé ó mọ ilé? Ṣé ó mọ àrà tó ń dá? Ah, ẹ má jẹ́ n parọ́ fún yín, wọ́n ní ìdí ẹ̀ ní ìyá Mohbad yẹn pẹ̀lú ìyá ẹ̀. Kọ̀sì mi ń gbọ́ pé ìyá Mohbad sì ní ìyá ẹ̀gọ́ sì ní ìyá. Ibo ni ìyá ẹ̀? Ìyá wọn ibo ló wà? Bàbá kọ́lọ́ máa gbàdúrà bàbá níbi tó bá wà o. Ẹnikẹ́ni tó bá jí tó ń sùn tó jí, kó máa ṣàdúrà fún bàbá yẹn, torí wípé ìgbìmọ̀ wọn ọ̀tá ò lè ṣe lórí bàbá. Bàbá yẹn nìkan ni mo rí tó dúró bíi pé ah, tó bá tí bàbá bá tiẹ̀ gba ẹni tì pé tó ṣe ń dúró pé àníṣe kí ló pa ọmọ mi sẹ́, bàbá yẹn ṣe dúró lórí yẹn. Ẹ gbàgbé gbogbo táwọn èèyàn sọ kàtìkàtì kàtìkàtì, kò sí ni, ó sì dúró, kò dàbí ìtìyà, ó sì dúró. Ṣe bí ó yẹ kí Abọ́sẹ̀dé kó bẹ̀rẹ̀ lọ́wọ́ Caro White wípé ah, kí lẹ̀ ń fún mi mọ́tò fún? Ṣé ẹ ti mọ kó tó pa ọmọ mi ni? Kò lè béèrè yẹn. Inú ẹ̀ dẹ̀ dúró dẹ̀ di sí àrìmọ́ rẹ̀ ní Mohbad. Kò tún pè dáa, ó ní bó ṣe pé Mohbad. Mo kàn wo fídíò yẹn, mo kàn kọjá ni pé ah, irú ìyá wo leléyìí? Èmi ò tiẹ̀ wo mọ́tò yẹn, létà ni mo wá ń wo mọ́tò yẹn pé ah, irú mọ́tò wo leléyìí? Ẹ Sister Coffee, a máa sọ díẹ̀, a máa mú ẹnu kúrò lórí ẹ̀. Nǹkan tó pa ìmọ́lẹ̀ òun la ṣe gbé, òun la ṣe béèrè. Ẹ̀jọ̀ Ọlọ́run á fún wa
Thank you so much, KBK.
Ó dàárọ̀.
Ẹ ṣé gan ni.
Kí everybody ó dàárọ̀.
Good night. God's protection. Good evening. God's protection.
Ẹ káalẹ́ gbogbo ilé.
Alẹ́ o.
Ẹ káalẹ́. Báwo ni gbogbo, báwo ni dé yín ẹ̀yìn, báwo ni iṣẹ́?
Fine, bá a sọ̀rọ̀ sókè.
Ah, ẹ wò ó, mo ṣẹ̀ parí iṣẹ́ ní ó rẹ̀ mí lálẹ́ yìí. Ṣé ẹ mọ nǹkan tèmi á sọ? Ẹ bá mi gbé Abọ́sẹ̀dé síbẹ̀ padà. Ẹ bá mi gbé Abọ́sẹ̀dé síbẹ̀ padà. Mo fẹ́ wo nǹkan bóyá ojú mi nìkan ló dẹ̀ ń rí o.
I don't know. Ó ní nǹkan tí mo fẹ́ wò lára ẹ̀. Ẹ jọ̀ọ́. Ẹ wo ibi tí òbó wà. Ẹ lọ gbé àwọn obìnrin tira. Ibo ni tí Abọ́sẹ̀dé wà yìí? Ilé yìí olóṣó gidi ni. Wọ́n ti dó ìdí ẹ̀, King White ti dó pa, ó ti ẹ wò dí ìdí àti kù, ẹ wo ibi tí ìdí wà. Ìdí ẹ̀ tún ṣò lára aṣọ tó wọ̀. Àfikọ́ lọ́n gbà mí. Wọ́n mi kàn fi ẹ wò, ẹ lọ gbọ́ orin Mohbad tó ti kọ pé wọ́n máa lá píopío. Àwọn màámi wọ́n máa lá Mohbad ní àwọn ladies wọ́n máa lá píopío. Àwọn girls wọ́n máa lá píopío. Àwọn màámi wọ́n máa lá píopío. Tó bá gbọ́ pé wọ́n máa wá láti kó lọ súnmọ́ ya. Ṣé ẹ rí i pé kò sí kankan tí ò kí ń lọ nínú orin Mohbad? Ṣé King White ò kí ń jẹṣẹ́ ìyá Mohbad? Ó ń jẹṣẹ́. Nígbà tó dẹ̀ ń jẹṣẹ́ ẹ̀, kí ló ṣe fún un? Ó gbé mọ́tò tá máa fi ná láti kó lọ sí Umuahia, ó wá gbé fún un. Ẹ mọ̀ pé èmi tẹ̀sí ń sọ lánàá pé ó máa máa gun mọ́tò yẹn lọ sí from Lagos to Abuja. Èmi ò mọ̀ pé Mohbad gan tẹ̀, ó tẹ̀ ti jáde gan nínú wọn máa lá píopío. Mi ò mọ̀ pé ó sọ pé àwọn màámi wọ́n máa lá píopío. Wọ́n bá gbọ́ pé wọ́n máa wá láti kó lọ sí Umuahia. So ìyá Mohbad wọ́n bá gbé jígolo tó máa máa ná láti Èkó lọ sí Umuahia, mọ́tò yẹn náà wá gbé fún un. So inú ẹ̀ wá ń dùn. Nígbà tí à ń drag ìyá Mohbad lánàá pé òun àti King White pé wọ́n jọ ń dóra wọn, ó lọ bring video down. Definitely wọ́n ń dóra wọn, wọ́n ń jẹṣẹ́ ara wọn back to back. Wọ́n ń jẹṣẹ́ ara wọn back to back. Ẹ wo ibi tí King White jẹṣẹ́ ìyá Mohbad dé. Ẹ wo ibi tí ojú òbò ìyá Mohbad wà. Ó ti kúrò ní ibi tó yẹ kó wà, ó ti bọ́ sí ìsàlẹ̀ ikùn. Wọ́n ti lá píopío mọ̀mọ́, wọ́n ti gbẹ.
Please power tap o.
Wọ́n sọ fún wọ́n ń pariwo. Ó ní Mohbad, ṣé Mohbad ló wá gbé òkú àdá fún ẹ? Ṣé Mohbad ló wá gbé òkú àdá fún ẹ? Mohbad ló ní kó máa wá òkú àdá káàkiri káàkiri ilé ayé ẹ. Wọ́n wá lọ ṣẹ́ẹ̀kì kíní mọ́tò yẹn dáadáa, wá rí pé ògùn tó fẹ́ pa ẹ́, òun náà wá gbélé ẹ lọ́wọ́ yẹn.
TikTok, please power
Ògùn tó máa pa ẹ́ lọ́dún òun náà wá gbélé ẹ lọ́wọ́ yẹn. Ṣé olórí ẹ̀ ò pé ó jókòó sórí ṣíà gan àǹtí Rámátà tó ṣe kinní gan kò gbọ́dọ̀ jókòó sórí ṣíà ká àǹtí Rámátà má yọ. Òbó ṣe dàbí léyà, òbó ṣe dàbí igi léyà ní orí mọ́tò, òbó ṣe rí lórí ṣíà lójú ara báyẹn, wà ló ń jẹ gbádùn, wà á máa sọ báyẹn, wà ló ń pẹ́pẹ́, wà ló ń pẹ́pẹ́ jòsí, wà ní jòsí. Wọ́n ṣíà ilé mi gan kò dáa tó tiẹ̀, ayé ẹ̀ ti bàjẹ́. Mohbad ti fi ẹ́ kọrin, àṣírí ẹ̀ ti tú. Ó ní wàá máa lá píopío, àwọn girls wọn máa lá píopío, àwọn ladies wọn máa lá píopío, àwọn màámi 10 years àná sí mọ́mí ó ti lá píopío. King White tó bá gbọ́ pé wọ́n máa wá ẹ̀, ó dẹ̀ wá, ó ní láti kó lọ sí, ó máa ya, wọ́n dẹ̀ bá gbé mọ́tò passenger jẹ́ pé at least àwọn 15 máa jòkó, mọ́tò yẹn á gbà wọ́n 15. Wàá ti rí nǹkan máa fi mu gàrí lọ́sọ̀ọ̀sán níyẹn tí mọ́tò gan ò bá takú sọ̀nà, tí ò bá takú láàárín ọ̀nà kan tó máa ti mọ́tò mi, wọ́n á máa ti mọ́tò, wọ́n tún fẹ́ fún ẹ, wọ́n tún fẹ́ ṣe ẹ́ lóore gan. Ilẹ̀kùn mọ́tò ẹ ò tí tì, wọ́n ti mọ̀ pé ilẹ̀kùn ayé yẹn ṣe ló ṣílẹ̀, ilẹ̀kùn ogun ayé yẹn ó ṣílẹ̀ ni. Ilẹ̀kùn mọ́tò tó tún wá fi ta ẹ́ lọ́rẹ kò tì. Wọ́n palẹ̀kùn mọ́tò dé tì kò tì. Ogun ayé yẹn ṣe ló fàyè sí ogun ayé ogun ayé ẹ wá ṣí ẹnu lẹ̀, ó lanú lẹ̀ bí Làmídì. Ogun ayé ẹ wọ́, wọ́n wá wọlé sí ẹ lára. Olórí burúkú, wọ́n gbọmọ ológo lọ́wọ́ wèrè olùṣí ẹ̀. Wọ́n ní kò máa wẹ́ gbà bó ṣe wà yẹn o. Abọ́sẹ̀dé bó ṣe wà yìí, wọ́n ní kò máa wẹ́ gbà o. Gbọ́nmi kan fi Báyọ̀ bílíọ̀nù kẹgbẹ́ wọn sókè. Wọ́n ní kò máa wẹ́ gbà o. Wọ́n ní kò mọ àwẹ́ gbà, kò lè gbàwẹ̀ bó ṣe wà. Ẹlẹ́rẹ̀kẹ́ wúlùwùlù olórí burúkú tó ní oríran pé Mohbad kọjá fèrè olòṣì, ó sọ ọmọ ọlọ́mọdé àjànàkú kọjá mo rí nǹkan fèrè àlọ́ sí mọ́mí. Ọjọ́ tọmọ tó tún padà wá sínú ayé ọmọ yẹn, lọmọ yẹn pín ìkì. Abọ́sẹ̀dé, wàá jẹ yẹn níṣu, wàá jẹ ìyà orí ẹbí orí ẹbí orí akúṣìdé wò, wàá jẹ ìyà, wàá jẹ ìyà ìyẹ́ tó wáyé wá jẹ ayé yẹn tó wáyé wá bàjẹ́ yẹn, wàá jẹ, wàá rọ́jú jẹ ìyà yẹn. Kò ń ṣe kékeré yín bí ìyá náà ti ń jẹ òbó gbogbo ènìyàn normal normal ni. Òbó títí ẹ bó ṣe rí, òbó ẹ ti yẹ̀ sẹ́gbẹ̀ẹ́ bíi kíní tó ń gbé sẹ́gbẹ̀ẹ́ bí àgbò. Òbó ẹ ti dàbí òbó àgbò. Wo ìṣẹ́kẹ̀tù nínú òbó ẹ, wo irun àgbọn òbó ram, wo òbó ẹ Abọ́sẹ̀dé olóbo ram, wo ó ti rí bí tí ó ti rí òbó ẹ tún yọ ọ́nú aṣọ. Ayé ẹ ti bàjẹ́. Kí White á yọ ìfun ẹ, ayọ́ ilé ẹ lọ́wọ́ á ní kó gbà kó wá padà sílé ìyá ẹ àti bàbá ẹ. King White, ìgbà tó bá jẹ sí ayé ẹ tán, olùsọ lórí burúkú, orí bó ṣe dì mọ́ King White ní ẹ ti mọ̀ pé wọ́n ń dóra wọn back to back ni, wọ́n ń ṣe fúnra wọn back to back ni. Wàhálà ìjọ ó máa ń bi òrójú ẹ. Olórí burúkú, mi mọ̀kàn tó ń ṣe, mi mọ̀kàn tó wá ṣe inú ayé Mohbad. Èmi ò mọ̀kàn tí 10 years I no see mọ́mí, mi mọ̀kàn tó padà wá ṣe nínú ayé Mohbad, mi mọ̀, I don't know.
Mi mọ̀ o ti ṣí èrè lọ bí orí tán sangi. O máa padà wá tẹ́lẹ̀, okùn ẹ̀mí ọmọ ọlọ́mọ ló lọ fi dájọ́. O padà wá, okùn ẹ̀mí ọmọ ọlọ́mọ òun ló lọ fi dájọ́. Àbọ̀sẹ̀dé olóbo ram, olódo random disc, gbogbo díẹ̀ wọ wáṣọ tó wọ̀, ó rí bó ṣe dàbí onímọ̀lẹ̀, bó ṣe wà gan. Tó bá fi ẹ́ mọ èrè, tó bá bọ ẹ lásán, ẹni yẹn, àwọn tó ń bọ ẹ yẹn, ah, ìbọkúbọ náà bọ ẹ bọ ò lè fi nínú ìlú yẹn. Tó bá máa pa ẹ́ gan, kì í ṣe pé kán pa ẹ́, kán lé ẹ dànù, kán lé ẹ lọ ní igbó àtẹ́tẹ̀ ní kó lọ́ máa bá àwọn ẹbọra jẹun. Òrùbó rẹ̀ àǹtí Rámọ́tà gan fáyìn jù ẹ́, àǹtí Rámọ́tà ó fáyìn jù, àǹtí Ìdòwú gan fáyìn jù ẹ́. Ó wọ̀wọ́ nínú ayé, olórí burúkú with bad character, olórí burúkú with dédé behaviours, olùsí, oníjẹkújẹ, oníjẹwọ̀bìà, ọmọkọ́mọ, ìyá ìyá kí ìyá, ìyá òfò. Mímọ ibi tí bàbá ti rí ẹ, mímọ ibi tí bàbá ti rí ẹ. Ìyá àgbàná, àwọn ìyá àjàrà bùkà, àwọn ìyá tó yẹ kó fi gba pààrọ̀. Bó ṣe bí Blessing yẹn ló yẹ kó ti fi ẹ́ gba pààrọ̀, kán exchange ẹ, kán gbé ẹ lọ sí Bitcoin, kán fi ẹ́ gba pátá ní Bitcoin, kán bẹ̀rẹ̀ sí ní ta pátá nítorí tiẹ̀, kán gbé ẹ lọ Bitcoin, kán wá fi ẹ́ pààrọ̀ pátá, kán fi ẹ́ pààrọ̀ pátá. O ò lè pọ owó tán bá gbé fún ẹ. Lórí burúkú náà fẹ́ ṣòwò Coke. Ta ló fẹ́ mu Coke ẹ? Àwa ni ká lọ mu Coke ẹ kó pa wá bí gẹ̀yìn ṣe lọ fún wọn boyfriend ẹ ní pepper soup jẹ. Àwa làwa máa mu Coke. Ọ̀rọ̀ orí ẹ láàbùrú fún ẹ, orí ẹ. Ìwọ tó o ṣí òwò Coke, ìwọ náà ni o máa mu Coke ẹ tán látòkè délẹ̀. Ajé ò ní bugbájẹ. Àyà àjàrà bùkà, olórí burúkú, olórí ẹyẹ. Òórí ẹ, orí bó ṣe dé fìlà. Tí gbogbo ẹgbẹ́ bá dé fìlà, ọkàn wọn máa ń balẹ̀ ni. Wò bá yí ẹ ṣe rí, ayé ẹ ò wù mí lórí iṣẹ́ òwò ìjòkó bó ṣe rámáyé, òjòkó lórí iṣẹ́ àwọn rámáyé lórí iṣẹ́. Ayé ẹ ò wù mí, ayé ẹ ò wù mí. Wọ́n yan ẹ bí àgbálùmọ̀, ó rọ́ yan ẹ bí kóró àgbálùmọ̀. Wọ́n yan ẹ, olórí burúkú tún wọ push-up fún King White, òun wọ push-up fún Dáre, Dáre kí Dáre kójú Dáre lè máa wọ ọyàn ẹ. Wò bó ṣe rí, wò bó ṣe rí, olórí burúkú ẹ. Wàá tún fò jáde, wàá tún ní ìjì ayé fi ẹ́ làkàlàkà. Ìjì ayé yẹn máa gbé ẹ wọ 6 feet láìpẹ́ yìí. Ṣé olórí ẹ burú fún ẹ? Ìjì ayé yẹn máa sìn ẹ wọ 6 feet. Ọlọ́run mọ télọ̀ tó bá ẹ rán aṣọ ẹ, tí ọrùn aṣọ ẹ wá fẹ̀ bí ìgbà tán bá rán aṣọ ìkẹyìn fún àwọn tó ti kú. Orí aṣọ ẹ bí ìgbà tán bá rán white fáwọn tó ti kú. Orí Ọlọ́run mọ télọ̀ tó bá ẹ rán. Olórí burúkú, kò sí nǹkan original tó ń rà rí láyé ẹ̀. Kò sẹ́ni tó lè fún ẹ. Wọ́n dash ẹ ní nǹkan fake ni. Wọ́n tún dash ẹ ní mọ́tò kórè pé tí Mohbad sọ pé wàá máa fi iná láti Àbújá lọ sí Umuahia, Abia, Umuahia. O ò rí nǹkan ṣe sí.
Thank you.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ lórí kínní, kí lorúkọ yìí, Wùmí, ìyá Wùmí. Mo ṣáà sọ náà.
Just 2 minutes.
Ok ma, mo ṣáà sọ náà, mo sọ pé Wùmí jọ àwọn ẹbí ìyá ẹ̀ gidi gan. Èmi ò mọ̀ pé olórí burúkú ni Jùmọ̀kẹ́ ẹ̀. Èmi ò mọ̀ làwọn ń bú Wùmí. Èmi ò mọ̀ pé olórí burúkú Wùmí ayé Jùmọ̀kẹ́ ló bàgbé sí ayé Wùmí jẹ́. Ẹ̀gbọ́n àtàbúrò, ẹ ti pòkù lórí ara yín. Ṣé ọkùnrin ti tán lù ní dánbú? Ó tún wá lórí láyà wá lọ ń type ní under comment section tẹ́ ní ikú òjijì ló máa pa ẹ́ dánbú. Bẹ́ẹ̀ ṣe bí Wùmí sáyé yẹn, Ọlọ́mọ àbá ti yín jẹ́ ni ẹ̀pẹ̀ mú wá fún yín. Àti Jọ̀ǹbú àti Wùmí àti ìyá Wùmí, ẹ máa ṣánkú ni nínú ayé. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin ẹbí apààyàn yìí. Ẹ̀rí ìyá Mohbad, ó máa ṣiṣẹ́ inú ayé ni, ó máa ṣiṣẹ́ inú ayé ni. Yẹn ń dúró kí n fẹ́ lòmíì láàyè.
Right. Thank you. Thank you for that. Ẹ jọ̀ọ́, jẹ́ kí Báyọ̀ Billion sáré sọ̀rọ̀, ẹ jọ̀ọ́. Queen Oríyọmí. Ẹ jẹ́ kí Báyọ̀ Billion àti ọmọ Ẹdó, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí wọ́n sáré sọ̀rọ̀, ṣẹ̀gbọ́n, ẹ ṣé.
Mama Comfy, ẹ káalẹ́ mà. Good evening, everybody. Good evening, the host. Mama Comfy, to Alema, God bless you. Ẹ kú iṣẹ́ o. Bàbá gan tú alẹ́ yín. Bàbá gan wò pé ah, obìnrin takuntakun. God bless you. Ẹ kú iṣẹ́ mà. Mama, ẹ̀yin lẹ́ ń jẹ́ no grief for anybody 2024. God bless you. Ẹ kú iṣẹ́ mà o. My greetings goes to all the panelists. I stand on all the existing protocol. I say God bless you. Thanks for speaking up. Thank you for being part of this Justice for Mohbad race. Ọlọ́run á máa wà pẹ̀lú wa o. Ilé àtọ̀nà wa ò ní dàrú, all the commenters. Ẹ a kú ìdìbò Olúwa. Ah, ẹ wo olú, ẹ wo that election, ẹ jọ tó lọ.
Ti mọ tí yó láti jẹta, mo ti mọ tí báyìí. Bọ̀bọ̀ tó wọlé yẹn lò sí ní kọ́lọ́n dáríjì mi. Ah, ẹ wò, ẹ ká má sọ yẹn, ẹ ká tẹ̀ go on. So thank you so much, Mommy Comfy. God bless you, ma. Ọlọ́run àti ṣẹ́yìn November yẹn tẹ́ fẹ́ ṣe birthday yín yẹn. Èmi, for the first time in my life, màá wọ DM yín wá, màá béèrè account number yín, màá fún yín something to celebrate your birthday for the people you want to give money to. Lágbára Ọlọ́run, ẹ̀mí á ṣe púpọ̀ ọdún láyé o. For the first time, I will enter your DM. I will say, "Give me your account number." Èrè yóò ní dàbí ti Adénìkẹ́ o, ìyá Farouk, kò dàbí ti ìyá Farouk o. I will say, "Please, man, give me your account so that we can."
Ó fẹ́ kó bá ó fẹ́ kó bá ọba rọ.
Ó fẹ́ kó bá ọba rọ. Ah, ọba ọba tẹ́ pé
Ó fẹ́ ká máa drag ẹ̀. Ó ti mọ̀ pé mo lè lọ drag ọba rọ bẹ́ẹ̀ yẹn. Ó ti mọ̀ pé à mo fẹ́ kán fi máa drag ẹ̀, wàá rí.
Ẹ máa ẹ yà ó ti gbàgbé pé ìtẹ́lọ́rùn lọ́ba ìwà. Ó ti gbàgbé pé ìtẹ́lọ́rùn lọ́ba ìwà.
Àbí?
Àwọn tó ní ìtẹ́lọ́rùn sì wà láyé tí wọ́n ti kú. God bless you, ma. So ẹ má worry. So by your
Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap. Kíní yẹn ń dúró, screen rẹ̀ ń dúró.
So now, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ah, mo posh mama mi. Please, I will call you. I want to send you something. Oh, Mama Posh nìyẹn o. She sells African stuff o. She's just, I patronize her. Kulikuli kilishi. Oh my goodness, God bless you, ma. Ah, àwọn yẹn ń share, àwọn ilé máa share pa. 28 shares in a day. Mami ma.
Mo posh.
Mo posh.
Máa ń ṣá.
Ah, àwọn yẹn ń share láyé.
Mo posh máa. Mo posh. Ẹ járí kíní yìí, ẹ járí kíní flyer yìí, ẹ járí flyer yìí.
God bless you, ma. God bless you. Ah, Africa the best kilishi, fufu powder, gbogbo ẹ̀, ẹ̀fọ́, gbogbo ẹ̀ ni mo rà.
29th is my birthday, 29th.
29 ni.
Ẹ dẹ̀ gbádùn ẹ dẹ̀ gbádùn ẹ.
29 ni. Mo gbádùn ẹ o. Kilishi yẹn ni ẹ̀mí mi fẹ́ bọ́ sí kilishi, afẹ́ ìjà para wa. Táfẹ́ nara wa lórí kilishi. Ah, ó ti pẹ́ ta jẹ kilishi last. Ó débẹ̀ confam. God bless you, ma. Ọwọ́ yẹn ẹ máa ta àtàjèrè lágbára Ọlọ́run. God bless you. God bless you. Fùfú náà wà okay then. The
KBK, ẹ jẹ́ kí n sáré drop yín, ṣe gbọ́ KBK, kí n gbá àwọn èèyàn wọlé.
So ẹ jọ̀ọ́, ẹ má bínú mọ́, I'm sorry to take your time. So I want to talk, mo fẹ́ sáré gbé àwọn èèyàn padà sẹ́yìn ká mọ irú èèyàn tí Abọ́sẹ̀dé jẹ́ before we go to Ìyá Àjùmọ̀bí. Abọ́sẹ̀dé, wọ́n rí Abọ́sẹ̀dé níbi tí bàbá tó ti wá ń wo, tó ti tójú wọlé, tó ti ń wo fíìmù. Tó ti ń wo fíìmù ní ẹ ti tẹ bá rántí story yẹn. Now, if anybody, èmi mo pé Abọ́sẹ̀dé ní alámàlà. Abọ́sẹ̀dé was eating àmàlà. Ọ̀rọ̀ tí mo sọ fún yín yìí, it is a confirmed story. On Wednesday nọ́ọ̀sì Mohbad, ọjọ́ Thursday tí bàbá ní pé ah, káwọn lọ wo Abọ́sẹ̀dé pé ó ń ké o, ìyá ọmọ tí ọmọ ẹ̀ kú ní ọjọ́ Thursday ní nǹkan bíi 6:30 p.m. lálẹ́ Thursday on the 14 tó ń sin Mohbad, Abọ́sẹ̀dé ń fa àmàlà mọ́ra ni. Wọ́n bá níbi tó ti ń fa àmàlà mọ́ra, lèmi ṣe ń pè ní Abọ́sẹ̀dé alámàlà. Bàbá Mohbad was àti Mr. Dayo àtàwọn, oh, everybody was embarrassed pé ẹ tó gbé ewédú kaná tẹ́wédú ń yọ̀. Yọ̀ balẹ̀ ní a day after tó ń sin ọmọ ẹ̀. Eh? It is true. People think that we are wọ́n fi pé irọ́ ni. It is true. And that is what she does. She is full of food. Ó ń gbàwẹ̀, ó ń ṣe, it is all lies. From the right source. Wọ́n ní Abọ́sẹ̀dé máa ń mu, ó máa ń fi coke, ó máa fi jẹ, ó máa ń fi búrẹ́dì jẹ coke ni nínú ilé Mohbad. Nígbà tí ìyá Àjùmọ̀bí tó bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀tàn, wọ́n ní Abọ́sẹ̀dé àdúrà ló máa lọ ra coke wá tí ó máa fi ra bread, tó máa fi máa jẹ bread nínú ilé ọmọ ẹ̀. Nígbà tí níbi tó yẹ kó ti bínú, kó ti faraya, wọ́n máa bú bàbá Mohbad níṣẹ́jú Abọ́sẹ̀dé. Abọ́sẹ̀dé máa dákẹ́, máa káwọ́rọ̀. Nígbà tí Mohbad kú tán, ẹ bẹ̀rẹ̀ pé níbo ni Abọ́sẹ̀dé sùn? Nígbà tí Mohbad kú tán, ibi tí wọ́n máa ń sá aṣọ Àjùmọ̀bí, everybody knows Àjùmọ̀bí, Papa Lolo, ibẹ̀ ni wọ́n tẹ́ foam Wọ́n gbé foam láti inú ilé, wọ́n gbé láti inú ilé, wọ́n gbé sínú ibi tí wọ́n máa ń sáṣọ sí. Ibẹ̀ náà tẹ́ sí fún Abọ́sẹ̀dé àti àwọn ọmọ ẹ̀. Ibẹ̀ náà tẹ́ sí fún Abọ́sẹ̀dé àtàwọn ọmọ ẹ̀ nínú ilé Mohbad ní tọmọ ẹ̀ kọ́ tó rà, tó jẹ́ ọ̀gá lórí ilé. Wọ́n gbé foam láti inú orí bed, wọ́n yọ kúrò lórí bed, wọ́n á sọ sílẹ̀ ilé, wọ́n á kó blanket àti pillow fún Abọ́sẹ̀dé alámàlà, wọ́n kó fún kó máa sùn bẹ̀. Ibẹ̀ ni Abọ́sẹ̀dé máa ń sùn. Ibẹ̀ ni, this story I'm telling you, go and ask Karimo. Ibẹ̀ Karimo ti máa ń pe Abọ́sẹ̀dé kó wá bu oúnjẹ o. Àwọn ti sóúnjẹ tán, wọ́n máa ń pè ní, kò lè bọ́tà, kò lè jókòó sí sitting room. Abọ́sẹ̀dé máa jókòó sí sitting room níbo? Níbi tí Jùmọ̀kẹ́ wà. Ah, this is the person. Àwa ń sọ̀rọ̀ Abọ́sẹ̀dé, ẹ̀ ń sọ̀rọ̀ Abọ́sẹ̀dé pé Abọ́sẹ̀dé gba mọ́tò, ìjà ayé fi lákàlàkà, ìjà ayé fi lákàlàkà. But something that I want to say this to the whole world, that Baba Mohbad never, he knew who that woman is. And this is why I will say this. Baba Mohbad, wọn rí ọ̀tí abẹ́rẹ́ arábìnrin yẹn jẹ́. Ó ní kò sí bí ó ṣe lè jẹ́ láyé, òun ò fẹ́ gbọ́. Dípò wèrè tí ó ń pé owó kiri, Dàrúṣà tó ń pé owó kiri, ó sọ fún bàbá pé, à ẹ jẹ́ akọ kínní sí arábìnrin. Bàbá sọ pé ní ayé láyé, anybody tó bá tún bá òun sọ ní pé kó ń kọ nǹkan kan nípa arábìnrin yẹn ní petition àbí anything, òun máa bẹ́ẹ̀ ni ẹ̀jọ̀, òun ní bẹ́ẹ̀ ni ẹ sọ̀rọ̀ mọ́. Ó nírọ̀, ó ní ìyà tó máa jẹ́, òun fẹ́ kó jẹ́ látọwọ́ ara ẹ̀ ni. Òun fẹ́ kí ìyà yẹn, bàbá ní pé ìyà yẹn, òun fẹ́ kó fi ọwọ́ ara ẹ̀, kó fi ìyà yẹn kó fi jẹ ara ẹ̀. Òun ò ní láti lọ lọ́fun she, because she knew the problem of Mohbad from the beginning ní 2022. Ah, ní 2022, Abọ́sẹ̀dé wà nínú ilé nígbà tí bàbá Mohbad lọ mú Mohbad kó nínú ilé ní 2022. That was 4 years, 2 years ago. Abọ́sẹ̀dé wà nínú ilé báyìí, bàbá Mohbad wọ́n jí lóru, Mohbad pè wọ́n pé wọ́n tún ti bẹ̀rẹ̀ ìjà, wọ́n tún ti bẹ̀rẹ̀ ìjà. Ìyá mo bàbá Mohbad gbéra nílé lóru, ó wọ ferry lọ. Tí bàbá bá bọ́ sómi ńkọ́? Ó bọ́ sódò báyìí, ó gbé ferry débẹ̀, ó lọ síbẹ̀ báyìí. Wọ́n dẹ̀ decide, bàbá dẹ̀ sọ pé ọmọ òun lọmọ ìwà láì ti pọ̀ jù. Bàbá dẹ̀ sọ pé òun máa mú ọmọ yìí kúrò níbẹ̀. Bàbá dẹ̀ mú Mohbad kúrò nílé. Bàbá mú Mohbad kúrò nílé. Abọ́sẹ̀dé rí, Abọ́sẹ̀dé wà ń bẹ̀. Wọ́n mú Mohbad kúrò nínú ilé wípé wọ́n mú sá fún ìyá Àjùmọ̀bí. They took Mohbad away from Àjùmọ̀bí and Baba went on to the mountain to pray. And they don't know, the only two people that knew where Mohbad was was Abosede àti Blessing. Those are the three people that knew where Mohbad was: Abosede, Baba Mohbad àti Blessing. Baba dẹ̀ wà lórí ògbà, bàbá ń ṣe prayer lọ́wọ́. Wọn ò dẹ̀ mọ bí Mohbad, bí ìyá Àjùmọ̀bí bó ṣe débi tí Mohbad wà. Wọn ò mọ bí Àjùmọ̀bí, ìyá Àjùmọ̀bí ṣe mọ bí tí Mohbad wà, tó fi di pé bàbá sọ pé it is finished. Bàbá wà lórí òkè, bàbá ń gbọ́ pé, ah, ìyá Àjùmọ̀bí ti wá mú, ó ti wá bá Mohbad níbi tí Mohbad wà o. And Abosede never countered or say anything to that. Láti ní bí mo ṣe sọ fún yìí, Abọ́sẹ̀dé ò sọ̀rọ̀ dípẹ́ rí pé òótọ́ ni ọmọ yẹn máa ń jà. Nígbà tó dé court, ó ní wọn kì í jà ló sọ náà. When they ask her ní inquest, ó ní wọn kì í jà, kò síjà láàrin wọn rí. I'm telling you, some girl lọ ká CTC. Abọ́sẹ̀dé sọ pé kò síjà láàrin wọn ni now. This same person, òun ni ọdẹ ọmọ star. Ìyá Mohbad is ọmọ ẹ̀ star ni, is a world star, musician star. Òun ni ọdẹ lásánlásán tó ń ta oògùn ẹ̀kún, oògùn ẹ̀fọn. Òun ni ó wá ń gbé mọ́tò bọ́lẹ̀kájà mẹ́rin lẹ̀ fún. She sold her life, she sold her present, she sold her future for nothing, for nothing. It's a shame. I don't know how people want to accept this woman as a mother. I don't know how people are seeing this woman as a woman. Nígbà tí wọ́n plan wípé kí wọ́n fi èèyàn kan fi mú màmá Mohbad lọ bá bàbá Mohbad, I was able that I know pé bàbá Mohbad will not accept this woman. Ẹ má waste owó, ẹ má waste time ara yín.
Bàbá Mohbad mọ nǹkan tí bàbá Mohbad ń ṣe. Wọ́n ti rí arábìnrin yìí tán. But Baba Mohbad was just doing things as a father, as an husband, a very good one for that matter. Ní ọjọ́ tí Mohbad máa, Sunday ni Mohbad lọ sí show. Ní Saturday tí Mohbad, Sunday ni Mohbad lọ sí show on the 10th, on the 9th, Abọ́sẹ̀dé, ẹ béèrè pé chair tó kó nílé Mohbad, ibo ló kó sí? Furniture tó wà nílé Mohbad tí Mohbad yóò tó lóun ò lò mọ́, tó wà nílé Mohbad tí Mohbad kó, Abọ́sẹ̀dé ló kó chair yẹn, ibo ló kó lọ? On the 9th of September 2023, Abọ́sẹ̀dé sì kó chair, furniture, ó sì kó furniture tí wọ́n rà ní one point something million, tí Mohbad rà ní one point something million. Abọ́sẹ̀dé sì kó. Ó sì kó náà the 9th of September.
Guys, power tap, TikTok, Power tap, power tap, please.
O tí chair yẹn, wàá máa rí chair yẹn, o dẹ̀ ké chair yẹn lọ́mọ ẹ fi ń jókòó, òun ló fi ń sùn, òun ló ń rí. O dẹ̀ ké pé ikú tó pa ọmọ ẹ̀ yìí, ó fẹ́ mọ̀. I've never heard her make a statement in the entirety of the justice for Mohbad. Bàbá ló bá kó chair yẹn o, ó ké sí bàbá lọ́rùn, bàbá tó bá kó chair. Owó 20,000 tó ń fún bàbá lọ́jọ́ yẹn, owó epo tí bàbá máa rà sí mọ́tò tí bàbá máa fi bá kó chair ni wọ́n fún bàbá lọ́jọ́ yẹn. And according to the day, ó ní pé, ah, ọmọ tó fún òun ní 5 million lánàá, tó lóun máa tó ní òun máa fún òun ní 5 million tó kù, ó wá kú. And she was saying, and in fact, gbàtẹ́ni ẹni ẹ tó di ó ní à ó kàdí, ó ká ṣòkò, ó ká skirt mọ́dì báyìí níwájú, kó wá ń ro àmàlà, ó ti gbé irú kaná pẹ̀lú ẹran, ọbẹ̀ ẹran. Mo ní ìwọ Ọlọ́run, Àbọ̀sẹ̀dé ń ro àmàlà ní on the 40, tọmọ ẹ̀ tán sí ọmọ ẹ̀ náà the 13, tí bàbá Mohbad ṣe ń wò pé à ẹ káwọn lọ wojú ẹ̀. We are now, everybody wan expect much. How can you expect much? How can you expect much from Abosede? How? She has never been a mother to her kids. She has never been a mother. Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ náà wípé lọ́jọ́ wedding ni by Blessing, wípé kí ló, báwo ló ṣe ṣe òun ẹ, wọ́n pè òun ni, wọ́n kàn pè òun ni, òun wá. Wọ́n ní ṣọ́ṣe bí ìyá, ṣóun ló jókòó bí ìyá? Ó lóun kọ́ ló jókòó bí ìyá. Lọ́jọ́ wedding Blessing, òun kọ́ ló jókòó bí ìyá o. Kò mọ any story about Mohbad, kò mọ any story about Àdúrà, kò mọ any story. Nígbà tó yẹ kó máa fún Àdúrà lọ́yàn, olòṣì olórí burúkú Abọ́sẹ̀dé yìí tí wọ́n fi mọ́tò gún lẹ́nu yìí, ó ń fún Mr. Túndé ní ọyàn ni, ó ń gbé ọ̀rọ̀ sí Mr. Túndé lẹ́nu ni ní 27, 29 fagbà. This is somebody you want to talk about? She does not belong to the class of motherhood. Look at how they are playing. Ẹ wo àwọn, ẹ wo bí tó gbé lọ, àwọn platform tó ń gbé lọ, ẹ wo bó ṣe ń play ẹ̀ ń bẹ̀. And I'm surprised some Justice for Mohbad people want to accept her. What good will come from? A ní pé mo gbọ́ bàbá Mohbad sọ pé òun ò fẹ́ kí wọ́n gbé lọ competition àbí kán ṣe anything. Bàbá Mohbad sọ pé òun ò fẹ́ competition ẹ̀, ẹ fílẹ̀, ọmọ ti pa wá pọ̀. But yet wọ́n wá fẹ́ mú bàbá Mohbad kí, ah, God bless your daddy. Your daddy ní ó sọ clinic of mi, ó ní kí lè, what did I see to that? I said, well, and he's gonna give us justice, then I support it. He now asked us, he asked me, is Baba Mohbad and Mama Mohbad, is Baba Mohbad for justice? Are we in a tight corner? If Abosede does not come into justice for Mohbad, will it affect us? I said no. If she come into justice for Mohbad, will it be beneficiary to us? I said yes. She said no. Because we are not fighting justice for Mohbad with human being. We are fighting with the government, the institution. Justice for Mohbad yìí, ìjọba là ń bá jà. It is not Abosede. It is not if Abosede, whatever Abosede or Karimo or anybody has today. If you whatever you give to them, if you give it to the government, the government are not ready to accept it. That is the fact. Embracing Abosede is like a waste of time and is a waste of space. It is too late. If she has spoke up at the time that it was sacrosanct, it will not have been like this. And now, you want to go and tell Abosede that wrote statement at the station. You want to go and tell them now that Abosede wants to speak her truth. You don't know what Abosede is protecting. Let me tell you one secret you guys don't know. Go and ask her. Abosede, the own Folashade, that one, that woman, that the brother. Ó nà gan, ó nà òun àti Darusha, ó nà woman yẹn. Wípé ó sọ pé òun rẹ jẹ. They had a family meeting and they beat that woman up because she said she saw blood. That is their family for you. They don't care. Nígbà tí wọ́n fẹ́ pín, nígbà tí wọ́n ní wọ́n fẹ́ pín ogún, tí wọ́n nǹkan tó wà lẹ̀ tó pín, tí wọ́n ń pera wọn lẹ́yìn. Àbọ̀sẹ̀dé pa fún bàbá Mohbad náà. Olówó ní ẹni tó fẹ́ òun ò sí ní Kòròdú, òun ò sí Ìkòròdú lòun wà. Míwàá Àbọ̀sẹ̀dé wà nínú ilé Mohbad. Even Ìyá Jùmọ̀bí said it at the inquest. He said the cloth, the bedsheet of the blood was what was my mother-in-law used to sleep for 7 days after the death of my husband. Aṣọ ẹ̀jẹ̀ tí bàbá Mohbad rí. Go and read that CTC. She said it, Wunmi said it that it is the cloth that my father-in-law is complaining that there is blood on it. That is what my mother-in-law used to sleep for 7 days after the death of my husband. Aṣọ ẹ̀jẹ̀ tí bàbá Mohbad ń pariwo, aṣọ ẹ̀jẹ̀ ó ní wọ́n fi bo Abọ́sẹ̀dé lórí, Abọ́sẹ̀dé fi ń bo rẹ̀ nínú store, in a storage room, nínú ilé tí ọmọ ẹ̀ jẹ́ olórí lórí ẹ̀. Abọ́sẹ̀dé oníjẹkújẹ, alájẹdànù, olóṣì. This is what this woman has gone through in her life. She has never had peace. Let me take you a story today. 7 days after the issue of the ogun tó di wàhálà láàrin wọn, Abosede continued to stay in that house.
Please power tap, oh, power tap, share the video, guys.
Then she started asking questions pé kò gbóyìnbó. Now this is coming from somebody in the house. Kò gbóyìnbó, wọ́n bá ti sọ̀rọ̀, wọ́n máa ń sọ̀rọ̀, Abosede máa béèrè. If you asking, ẹ kí lẹ̀ ń sọ, what are they saying?
Please subscribe to our batch.
Ah, the moment they find out Abosede start asking too much questions, ẹ mọ̀ nǹkan tó ń ṣe. Wọ́n pe alágùn. They put Ìyá Mohbad's property àti àwọn ọmọ last born tó bí yẹn, wọ́n kó wọn sínú Ghana must go, wọ́n gbé wọn lé alágùnmu lọ́wọ́. Ayọ̀ àkóbọ̀ ayọ̀bọ̀. They dropped her off with maybe 15 or 20,000 naira. She started asking questions because they keep speaking English in the house. Then Adra was not having access to his phone. Adra could not pick his phone by himself. Then, and I spoke to Grace. I said, "Gracie, hey Joe, this Abosede woman, is there something we can do?" Gracie said, "Ah, Abosede, what can we do about Abosede?" I said, "Ah, this woman, this and that and that. I heard this rumor." I didn't tell him I heard a rumor. I just said that what is the legal team doing about Abosede? Ah, he said, "Ah, I'm not picking anybody's call. Abosede is not talking to anybody. He's staying in Mohbad's house." And 2 days after, I spoke to somebody that, is there a way I can reach out to Abosede? And you know what? They sent me a video of Abosede where King White, the Babalawo guy, was taking picture, giving me one pack of Indomie, one pack of this and that. I said like, "Ah, this is the person you want to relate with." Somebody that said Mohbad, somebody, people that are saying that Mohbad did not die in the house, they are giving her rice and beans. What do you have to give this Abosede that will change the story she has told? This woman said it at the court that they have a peaceful relationship. Meanwhile, she witnessed Baba Mohbad taking Mohbad away. She witnessed Baba Mohbad taking Mohbad away from the girl based on toxic relationship. Nígbà tí wọ́n fẹ́ lọ sọ̀rọ̀ ọlẹ̀, Abọ́sẹ̀dé wà ń bẹ̀ o.
Jesus.
Nígbà tí wọ́n fẹ́ sọ̀rọ̀ ọlẹ̀ tí bàbá Mohbad lọ síbẹ̀, Abọ́sẹ̀dé, ìgbà tí when Baba Mohbad was living, Abọ́sẹ̀dé remained in the house to eat àmàlà. Àmàlà tó ń rò lọ́jọ́ yẹn fún àwọn àáfàá. Abọ́sẹ̀dé jókòó, ó jẹ, ó jẹ nínú olòṣì, oníjẹkújẹ, olòṣì, alájẹdànù. Baba Mohbad left the house feeling her sad and angry. Mohbad ń sin bàbá Mohbad lọ lọ́nà. Wọ́n ń sọ̀rọ̀ lọ pé, "Ah, Daddy, this, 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 this." Baba Mohbad was like, "Ah, this is shocking." Abọ́sẹ̀dé went, Abọ́sẹ̀dé stayed back to eat àmàlà. Ní ọjọ́ tó ń lọ jà sí ọ̀rọ̀ ọlẹ̀ tí Mohbad sọ fún daddy ẹ̀ pé, "Daddy mi, nǹkan báyìí, ọ̀rọ̀ ọlẹ̀ báyìí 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 ni ó ń ṣẹlẹ̀," tí bàbá lọ jà níbẹ̀, tí.
Bàbá débẹ̀, tí bàbá rí àáfà ní family matter, àáfà, kí làáfà ń ṣe? When they spoke, they spoke for a while. After Baba said, "Ah, well, he's leaving," Mohbad ń sin bàbá lọ báyìí. Mohbad ń bá bàbá sọ̀rọ̀ pé, "Ah, daddy mi kí bàbá said, "Ah, this is becoming spiritual." Àbọ̀sẹ̀dé jókòó sí bẹ́ẹ̀, ó lòṣì tó fi kúrà fún lóúnjẹ lọ́jọ́ kó mọ ọmọ ọmọ ẹ̀, ó lòṣì alájẹdànù, ó wà bẹ́ẹ̀ lọ́jọ́ tí wọ́n ń sọ̀rọ̀ ilẹ̀ ọmọ ẹ̀, ilẹ̀ ọmọ tọmọ ẹ̀ ṣe tó fi ogún ara ẹ̀ rà, tó fi stress ara ẹ̀ ṣe. Ó jókòó, oúnjẹ àmàlà pẹ̀lú àwọn aláàfáà. Olùsọ alájẹgúnjẹrẹ oníjẹkújẹ olùsì. You are talking about that woman. Ìyẹn la fẹ́ máa sọ.
Oh, wow.
Ìyẹn la fẹ́ máa sọ. Ṣé ẹni tí ó gbé mọ́tò fún wọn promise ẹni 18 seater bus ni kó wá fi ilé ayé ẹ̀ búra sí wípé wọn promise òun ní 18 seater bus? That King White that you are seeing, they promise her 18 seater bus. They promise her 18 seater bus. No promise her.
Just to cover up.
All this damage control you are seeing today, 18 seater bus, no promise her. Ask her if Baba promise an 18 seater bus. You are seeing them working. You think that they are working for justice. You are seeing them. You are seeing them. You think they are working. They are working for their pocket. That guy was promised 18 seater bus. 18 seater, no promise ẹ pé okay o, má worry, what do you want? Ah, òun ọ̀ máa tó ń bá tiẹ̀ rí bus tó máa fi máa kérò. All these things she's doing, she is doing based on a promise. Àwọn yẹn la fẹ́ máa bá, la fẹ́ máa engage, la fẹ́. You see how we will be dragging ourselves. We don't sit down and look at the, we don't think, we forgotten that it is the government against us. We forgotten that this is pure wickedness from the government to us. You care about Gracie pick a call. Baba Mohbad did not pick my call. This and this and that. You care about all of that. You don't care about what the government is doing to us. People, somebody is calling you that is sending man, and go blow me and go blow me. Go and show me the chat from the, because I mean we don't use our WhatsApp number to do chat. We use our TikTok, right? Go and start from how it started from. Go to their TikTok pages. Start it from there. Let us see how it started going into people's DM. Let's establish how the interaction started from. It has to start from the DM. Who go into which person's DM before you get to WhatsApp? Ẹni yìí, ẹni tẹ́ ń sọ yìí. I mean, I know the part I played. That's why I'm not surprised. Some of us has known him for a long time and we played a very vital role and we continue to play that vital role. And for the fact that these people are bound on making this thing, you see, these people have been established since a long time. But most of us are emotional. We are not seeing it. Most of us are not seeing it because our emotions was so high and we're not really concentrating. But few people knows what they are doing and they were doing it right. Ah, there we go. Let's leave it. Ṣebí one of our speaker tó jẹ́ one of our speaker tó ń ṣe justice for Mohbad. Ó bá bọ̀bọ̀, ó bá àlàyé yẹn sọ̀rọ̀. Ó bá àlàyé yẹn sọ̀rọ̀ ní a month ago. Àlàyé yẹn dẹ̀ fún lówó. Ó bá máa yẹn sọ̀rọ̀ ní over a bí almost about 5 weeks ago. Ó dẹ̀ àlàyé yẹn dẹ̀ fún lówó. Lẹ́yìn ìgbà yẹn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní changes. You don't have to tell me bóyá he gave you money to move from justice for Mohbad. Your action after receiving that money is what me I'm questioning. That is how smart I am. He gave you money. After a week, he gave you money. Your attitude change. Your narrative changes towards Baba Mohbad, towards everybody. Then I don't have to worry myself again to ask you, ṣé ó ní kò fi justice sílẹ̀ ni? No! Your action has showed it. Mama Comfy, I want to ask you a question. Somebody gave you money after a week, and the person that gave you money gave you money after a week. Then after that, your narrative changes all of a sudden. What does that mean? Do you need anybody to tell you that that person owó tó fún yín owó dànkọrú ni? You don't need any Jupiter to tell you that.
Ó fún mi ní nǹkan ní a week ago. Mo wá bẹ̀ sí gbẹ́ni ẹ sórí, mo bẹ̀ sí sọ̀rọ̀. Ah, yeah. Does Babalo need to tell me that the owó tó fún mi, owó kí n lọ dà nǹkan rú ló fún mi ni? No. No. Go and, okay, everybody that this man has released their information, go and look at how he started. This man was introducing himself as Mr. Muiwa. He's from Ekiti. But I'm telling you, he said it. Mo ó sọ pé Mr. Muiwa, this is Mr. Muiwa. He didn't tell him he's Mr. Muiwa Oludayo Pierce. Nígbà tẹ́ni ẹ bẹ̀rẹ̀ sí question wọn ni pé a close relative and family. Ló bá di mọ́ wá bá di méjì. So I mean, let's say so the justice for Mohbad, right? Is a school now, right? I've learned a lot. School ni, you belong to a different class, but graduation gbogbo wa máa ṣe. Tọ́jọ́ bá gba justice, gbogbo wa máa graduate. Now you now look back and say that, ah, àjọ bẹ̀rẹ̀ ni o, third lẹni gbé, fourth ló gbé, ibi àló gbé sí. That is what we should look at. That is what me I'm looking at. And I want to say this to everybody. Please, in the justice for Mohbad that you are doing, what does this justice mean to you presently and in the nearest future? How do you want to talk on justice for Mohbad? Do you want to speak and somebody will say, "Ah, irọ́ lẹ̀ ń pa o, irọ́ o, ah, a ní screen recording yín lẹ̀ o, ah, ẹ má ṣe mẹ́yẹn o"? How do you want it to? Because see, the justice for Mohbad is not now. It is not now. Screen recording, some screen recording are still going to be popping up of what somebody said last 9 months ago, 8 months ago. But kò kún yàn sìn. It is when we establish it and then I start playing what you were doing 6 ago. That is when it will now pay you. Now, ìgbà yẹn, you don't even know what you will become. Maybe your kid will now become a friend to somebody that say, "Ah, ah, mommy, I like your name on TikTok." Why tí àwọn other team sọ pé, oh, no, initially they were calling them Team Wunmi. No, they said they are not Team Wunmi o, they are Team Anti-Bully, because they already know in their heart that you cannot reckon yourself with that person. And you see majority of them were using. So they change from being Team Wunmi to being Team Bully. Oh, a whole man, that man tó máa sọ bí ó gbé kúnlé mú yẹn, Mr. Ọ̀túnba yẹn. Máa yẹn ní pé ayé òun ò ní complete tóun ò bá rí ìyá Àjùmọ̀bí. Mo dẹ̀ ní ayé ò dẹ̀ ní complete, mo dẹ̀ ṣe àṣàmì sí lórúkọ Jésù. Mo bá ṣàmì sí lórúkọ Jésù pé ayé ò dẹ̀ ní complete tí ò bá rí ìyá Àjùmọ̀bí sójú. Abati swear with his life and the future of his children that pé ó sọ pé ìyá Àjùmọ̀bí ò ní ṣe DNA. Mo lè béèrè lọ́wọ́ ẹ̀ ní comment ọjọ́ kan, mo ní, "Ah, ah, ìyá Àjùmọ̀bí máa ti fẹ́ ṣe DNA o." It will now happen to the children yet unborn. That is what me, I want to be playing for them in future. That is what I want to play for Andy, my brother, that is saying Baba Mohbad is not looking for justice. Those are the screen record I want to play for Chairman Ìjàpá Mẹ́ta Ogbó Atọ́. That is what I want to play for Candy Crush that was supporting Baba Mohbad vibrantly. Somebody that came to justice for Mohbad for 4 months, 4 weeks, 4 weeks, 4 weeks. Chairman came for six. And this is me that trained Chairman on justice for Mohbad. I was the one that brought him up on justice for Mohbad. I brushed him up on justice for Mohbad. 6 weeks. I want to be playing their record into their ears. What record do you want me to play to you in the nearest future? What do you want me to say about you? Níbi tí o máa wà, níbi tí ó yẹ pé people that didn't even know about justice for Mohbad, we are not talking about justice for Mohbad. You will not be dropping, you will be running. They will be sending you requests to come up, you cannot come up. Is that what you want for yourself? Look at Mama Comfy. She go feel comfortable, she dey read. She no dey mute comment. She no dey mute anybody. She no dey block anybody.
Do you know the guts that will allow everybody to participate on a platform and you are not blocked? No, oh, no, she's moderator is not blocking you. Moderator is not muting you. Nobody is dropping you. You have freelance. It's because she has come with a clean, clean heart, clean mind, open hands. What do you want to say about yourself? What name do you want to give yourself in the nearest future? What name do you think that this justice for Mohbad is for me and you? It's for everybody. What do you want to tell me tomorrow? Or Mama Comfy, ah, that you send your brother to bank in Nigeria and the Nigerian police force collect money from her or him and they did not, they can't find him, and you want us to raise an awareness on the platform and we look at your name. Ah, wig na wig. Ah, outcast, outcast. Ah, Candy Crush. Or you look. Ah, could it be? Ah, all these people that is calling Baba Mohbad names, you are becoming a victim. Somebody said it one day, say that one of them that is castigating Baba Mohbad lost his brother, and he is ashamed to say to the public that the brother he lost in Nigeria based on injustice. I don't know if anybody knows that. He said he couldn't say it out. He said, ah, oh, ẹni yìí o, láti bí, he said, did you see anybody, this guy outside for almost 3 weeks? He said, no. He said, look at that guy. That guy lost his brother in doing this justice for Mohbad, and he could not speak up for the injustice because how, who is ta ló fẹ́ lọ bá? Some of us know this person. Oh, God bless you. Ẹni tó kọ kínní yẹn, you are right. He lost his brother in this justice for Mohbad unjustly. God bless you. Àwọn tó kọ kínní yẹn. He lost his brother unjustly and he could not carry the matter for head. Ọ̀rẹ́ ẹ̀ tó mọ̀ ló sọ pé, "Ah, ẹ máa wo bọ̀bọ̀ yìí o, ó sọ ẹ̀gbọ́n ẹ̀ nù nínú justice for Mohbad yìí, kò lè béèrè lọ́wọ́, kò tó ẹ tó máa sọ síta pé unjustly o, ẹ̀gbọ́n òun kú." And it is happening to majority of us, not just one person. Ọlọ́kan ṣe pé a kàn mọ́ tiẹ̀ ni. Ẹ́ ṣé ẹni tó wà nílùú òyìnbó títí wọn ò ṣe ni evidential Ìyá Farouk, Ìyá Farouk evidential tó ń wa mọ́tò. I've not heard it in my life in a sane world that a phone is being stolen in a foreign land. Òfẹ́ ibo ló fẹ́ mú fóònù yẹn lọ? Òun ló ń jí fóònù ní kí ló fẹ́ fi ṣe? Evidential jí fóònù. Evidential ó ti gbàgbé wípé ó ti gbàgbé ara ọjọ́ yẹn ó ń sọ, "I have evidence, I have Guresi evidence, Guresi, I have evidence, I have evidence." And evidential that we àmùgbà tó dé sórí tí justice for Mohbad, evidential tó sọ pé gbogbo fídíò yẹn òun máa ń stream ẹ̀ 5 hours, 6 hours lórí Facebook page. If you are streaming page 5, 6 hours, is it not for monetization? Anything tó bá ti ní benefit nínú, it is go it, we have to check it. Ìyá Farouk tó sọ pé ọmọ òun 14 years old ni moderator òun, ẹ mo ká ọmọ mo ní yá ayé ọmọ 14 years old ti bàjẹ́ báyìí ni moderator ẹ, ó fi ọmọ 14 years old ṣe moderator. Ìyá Farouk, ṣé these are the people we want to spend our time, our precious time to listen to and engage? I don't engage their pages. I don't see what they do. I don't see it. Mo tún rí kankan, mo rí list kan lẹ́nu jẹ́ mẹ́ta yìí. I'm sorry, ma, Madam Kofi, can I go on, ma? I don't want to take your time. I'm sorry, ma. Hello, ma, Mama Comfy. Can I go on, guys? Okay, go on.
Ayọ̀ ẹ̀ zó ẹ̀ ní gbọ́mọ sí.
Àmín.
Bayo, go on, go on.
No, Thank you. I saw a post, and that post is it says that able spender, highest spender, as a foundation, and in one of the pages of the foundation, I was opportunity to have it, and the foundation page was saying that the beneficiaries of the foundations are Papariano, Chairman, Ijapameta was part of the beneficiary. Papariano is a beneficiary to a foundation. Papariano is a beneficiary to a foundation. When you say beneficiary, that means ẹni ẹ ti gba owó now, àbí? They listed Papariano, they listed some names. The beneficiary to the foundation. Mo dẹ̀ wo báyìí, wọ́n tún wá ní pé somebody is coming to America, somebody is coming to London, somebody is kini kan, àwọn yẹn wà lè sùn. Education is not a scam. Now, lójú ẹni yẹn ń sìn, wọ́n á sọ fún K-Crown pé wọ́n máa ṣí studio fún. Mo wá gbá omi mọ́rí báyìí, mo ní, "Ah, oh my God." Ìjàpá mẹ́ ẹ Candy Crush sọ pé, "Ah, ọ̀rọ̀ ẹ la sọ lánàá mọ́jú ẹ, wọ́n ní studio náà máa ṣí fún ẹ." Wọ́n á gbọ́ mi mọ́rí báyìí, mo ní, "Ah, may it not be over for me. May it not be over for me." K-Crown. See, from a platform to another platform, from another platform to releasing list, and you are telling me this man is not for anti-justice. Somebody came out to say there's a list of people tó ń lọ sílé ológun. You are releasing the list of the people tó ń lọ sílé ológun. Not no people fighting for justice for Mohbad's name was there. But the name of the people that are supposed to be held accountable by the government is there. And you knew it, that the reason for that list is to invoke the spirit to make sure that they confess what they know. The reason for that list is for that anybody tó bá ti gbọ́, tó mọ nǹkan tó ṣe Mohbad, kó má ní sinmi ọ̀tún tó bá tó sọ̀rọ̀. You now brought it out. You are now speaking primary, secondary school English. Olóṣì baby, you are speaking secondary school English with your plaited hair, wèrè tó ti tí at your age. You are now speaking secondary school English to externalate a list that is in saying that a Justice for Mohbad member said, "Ah, let's take this action. Baba Mohbad does not want to take this action. Mr. Mohbad doesn't want to take this action." Somebody now said, "Ah, okay, now we are not cursing anybody. We are not, just make them unrest. They will have to confess what killed Mohbad. If they don't confess, they will not relax. They will not sleep. They will not be able to sleep." That was the essence. That was the essence of the list. And if you look, take a critical look at that list, look at the list. And you know what somebody said? He said, "Ah, ah, ah." He said, you know that the guy now, well, you know, the guy has seven views on his page. Anytime he open his page, they don't care. He needs to do what he needs to do because he needs to build his page. And I'm surprised, and I was almost crying for you that you have to do what you have to do to build your seven pages, seven page. You know what I did? I put it on my calendar and I took my time to watch your show. And I was shocked that it was 97 people that watched your show the entire time. And some boy people, Oluwa Darasimi, was asking in the comment section, "Is this what killed Mohbad?" Oluwa Darasimi was asking in the comment section that day, like, "Ah, ah, okay, oh, what more? You read 25 names." You were asking in the comment section that, "Ah, okay, after you read this name, is anybody in Justice for Mohbad's name in this list?" These are names of people that are people that should tell us what killed Mohbad. I don't want to read again. I don't want to read again. Ah, you are saying I'm lying. People are saying I think I'm lying. You think I'm lying. A fool of yourself. Àwọn àjọkọ̀ wọn á ronú fún ẹ. Ìwọ. Wig na wig was saying on his platform, on her platform that wọ́n ṣe wedding fún ẹni. Ó ní wọ́n dáwó jọ fún ẹ ṣe wedding ni. Ọjọ́ yẹn, oh yeah, he said, "No, I don't want you to say that. I don't want you to say that. A gift was given to me towards my wedding. A gift was given to me towards my wedding." Wọ́n dáwó jọ fún ẹ, wig na wig.
Tí ó ń gbé ẹ sórí platform lẹ́ni, tó ń analyse, tó ń sọ fún wa lórí, ó sọ fún ẹ lórí platform ẹ pé wọ́n dáwọ́ wedding fún ẹ ní. Ó wá sọ fún ẹ jẹ́, "No, no, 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 I don't want you to drag me with anybody. This, this, that, this, that, that, this, that, that." Wọ́n wá fẹ́ ṣí studio fún ẹ. Wàá wá pawó ore, ó fẹ́ pawó ore nínú studio tó fẹ́ kọ́, tó fẹ́ ṣí fún ẹ. This is somebody that says Baba Mohbad is looking for justice. This is how to determine who you know. Now, I don't want to say this man, this handicap, I don't want to say he's looking for justice, right? Okay, now let's assume he's looking for justice. He's promising K Crown a studio. He's promising Aduke Okin America. Aduke Okin that is causing people, is promising him UK. The latest in town, the new employed, these two ladies, well, what did they call their name? Oh, these two ladies now, forgotten their name. He's promising them UK and America. He's promising one job. He's promising another one, UK. These are the people that is carrying money to give, and he's listing their names in the beneficiary of his platform. Candy Crush, Papariano. And so these are the people now that you are saying, okay, now the man is not anti-justice, but he's promoting these people against to succeed. Ah, and I look at my mommy. Ah, Nikki Shaya baby, fine mama. She now saying, "Ah, ẹ kú oríire, ẹ kú oríire o, ẹ kú oríire o. Ìlú òyìnbó yẹn á tù wá lára o, á tù wá lára o." Mo ka ọmọ rí, mo sọ pé, "Goodness me. This man is not anti-justice, right? But the people that are causing the people fighting for justice." Because in my entire life, I never call these people anti-justice. I don't know if you have called them anti-justice.
Where can we see the video?
Which one? Which video is that?
Where they were saying ẹ kú oríire o, kinní kan kinní kan.
Ah, okay. It was Aduke that did the show. Then this lady, Candy Crush, came up to announce that Aduke is going to America. K Crown is getting. I don't mean I don't screen record though. I don't screen record. It happened. I'm telling you for the fact. Now this is a man. Now, but I have a page of where it says that the list of people that have benefited in the foundation of the handicapped man. Oh, someone said it's 3 days ago. What are three? Yeah, I think it's 3 days ago. Yeah, Aduke, yeah, I swear, yeah. People are saying it in the comment section. Yeah, I don't know if you have the video, but I mean, I watched it and I mean, I'm not lying. Yes, they are saying congratulations to them. Oh, my mommy Anikisha say, "Oh, ẹ kú oríire o. Ah, hey, ah, ẹ wo, ó ti, ah, I mean, yeah, you have been favoured. Ah, ó ti sàn yín o, justice for Mohbad yìí, ó ti gbé débi." God me. This is the man that is supporting. And this man said he has never put a dime in justice for Mohbad. But he was able to finance the embalmment case. He financed the embalmment case. And the embalmment case he financed, every information about that case was given to Wig na Wig. And Wig na Wig was coming out to announce, the PRO Wig na Wig was coming out to announce all the proceedings of the embalmment case. And she was fired. Now, let me tell you one thing that you don't know today. On the embalmment case, some people were arrested. On the final day of the embalmment case, the day they gave their Wunmi the police. Now, ask me why they gave Wunmi police that day. This is the thing people don't know. On that embalmment case, that day, that final day, now this is the process. Baba Mohbad wrote a petition. He submitted through his lawyer. Our man supported financially. In his finances, he supported. Follow-up was made, and the guy was invited to write. When the guy wrote his petition, and Baba Mohbad wrote his petition, Baba Mohbad was According to the law, you're going to write a following statement based on the petition. Baba Mohbad wrote, and the question about this, this, and I said yes. Baba Mohbad went home. They invited our brother Darusha to come. Darusha did not come. He was lying. He was lying, and they took a step to see if he was in Nigeria. But at that time, Darusha knew that he was invited for the embalmment case. Darusha now start telling people and the Dayab Jumobi. That was when they said he has traveled to Tunisia, he has traveled to Egypt. That was the logic. If people can remember that time, ah, Darusha has traveled out to that was the narrative of his own people.
Lenchi, that one was assigned to Lenchi to come and to bring out the information. It was Lenchi that.
God bless you. That was Lenchi was the PRO then. God bless you, man. He was saying that he has run, he has done this. Meanwhile, he was in Nigeria. So step was taken. Ah, they want to hire him for just to establish if he was in Nigeria. Ah, can you come? Want to hire you to come and be this and do? Can you do a music promoter? Can you do this and that? He said yes. Can we meet you tomorrow? He said yes. That was how they were able to establish the fact that he was in Nigeria. So that was how me, I know, say the guy did Nigeria. I didn't travel. He no go anywhere. So all the propaganda that he has traveled, selling it wrongly for us. When he got there, he mentioned Adura. The man, they were mediating. The AIG was Durosimi, I think Durosimi or something. He's a Yoruba man. AIG was Zone 2. Baba Mohbad was like, they were trying, Baba Mohbad has written his statement. He is not needed at the station. He was not needed. He wrote his statement, he left. They were doing all the investigation. Baba Mohbad lawyer keep going to the station to do a follow-up. When Adura was going to write, he wrote and indict Wunmi. Adura wrote and indict Wunmi. And when the Usher was going, Abosede went. When Adura was going, Abosede went. When Iya Jumobi was going, Abosede went. On the last day, let me tell you this secret. Somebody carried press. Oh, they are going to the Silva is going to the inquest. So it's going to the Alagbon today. Oh, this. They carry press, go there. They were trying to break news. They wanted to stand video. Baba Mohbad was relaxing in his house. They called Baba Mohbad, come, oh, we need you here. Oh, this is where I went. Baba Mohbad got there late because it was their duty to. But because they want to do mururu, they are playing Baba Mohbad. Ṣé mọ̀ pé ọmọ yín ni, ṣé mọ̀ pé kíní, ṣé mọ̀ pé criminal case lọ case yìí, ẹ ṣé mọ̀ pé ọmọ yìí tó bá ṣe kíní tán, ẹ ṣé mọ̀ pé kíní kò. Baba said he does not care. So those people were arrested. They were arrested and all their properties or camera and everything was seized. And they were put in the same police station in a cell. In a cell. And I was surprised. I was waiting. I was looking for that breaking news. They arrested the. Let's be chatting on TikTok. The person will give her the phone number now. So people gave phone number, thinking the man is a good man. But why are they not showing the fact? Why are they not establishing the fact that this man jumped into people's DM? Because if you don't come into my DM, I cannot say this is why I'm good. Okay, now if tell me why you are jumping into my DM. Why is it going everybody's DM? Why is it the one approaching everybody in the DM? Mama Comfy, thank you so much, ma. Obaro, God bless you. God bless you. God bless you. God bless you, Obaro. God bless you, sir.
Báyọ̀ ẹ ní gbé sájò ó táyé òfin sí yín lọ́wọ́ ní béèrè ẹ̀ lọ yín o. Aburú bí ò ní kàn yín kò ní kàn dílé yín o. Àwọn ìyá tẹ́ tara wọn jáde abiyamọ ni wọ́n. Ìyá bí ìyá Wùmí ẹ̀ ní bá wọn mọbìnrin bẹ́ẹ̀ rí níyàwó. Gbogbo obìnrin tí ìyá Mohbad ẹ̀ ní mọ̀ rí ní abiyamọ lọ́ọ̀dẹ yín o. Obìnrin tí ó ṣàbíamọ fún yín, Ọlọ́run ò ní yà wọ́n lẹ́yà ìyá Mohbad o. Because ọ̀rọ̀ ìyá Mohbad yìí ó ń jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ àwọn tó bí àwa Táwa tara wọn jáde, à ń dúpẹ́ lọ́wọ́ àwọn tó tọ́ wa, à ń dúpẹ́ lọ́wọ́ àwọn tá a mọ̀ ní family àtàwọn àǹtí tá a ní pé àárí ẹ̀yà àyà yìí nínú wọn. Abiyamọ tí a máa ń sọ̀pọ̀ fún, abiyamọ tí a máa ń so mẹ́yìn ọkọ̀ tí wọ́n mọ̀ wọ́ọ̀kì, tó bá jẹ́ pórílẹ̀-èdè tó dáa la wà, tí àwọn abiyamọ ò péjọ tí wọn ó sì mọ kàn kò mọ pé sábiyamọ ni wọ́n yìí, because ọ̀pọ̀lọpọ̀ abiyamọ tó jẹ́ oníjẹkújẹ, wọ́n á lè wo tiẹ̀ ní àríkọ́ṣe, wọ́n á wo tiẹ̀ ní àríkọ́tàn pé sẹ́rù ìyá yìí tún kù láyé, àbírù ìyá Mohbad yìí tún kù lábíamọ, àbírù ìyá tó bí Mohbad yìí sábíamọ ni, àbí sí ọmọ yìí sínú rẹ̀ ya ni, àbí kèé sí ẹ̀jẹ̀ rẹ̀ gangan lọmọ yìí gbé wá. Ẹ rí pé ìyá eléyìí ó wáyé wá jẹ́ ìyá ni, ó rò pé òun wáyé wá jayé. Kí ni èrè tí ìyá yìí ó jẹ gbẹ̀yìn ayé? Ẹkún náà ló kù tí ó jẹ gbẹ̀yìn ayé, because ayọ̀ kankan tí Ọlọ́run ní fún òun ni Mohbad. Ìdùnnú kan tí ń bẹ fún láàrin ọmọ òun ni Mohbad. Ó ti wá kú, ó ń jẹun ẹkún, ó rò pé òun ń jẹun ọmọ, ń jẹ ń jẹ ìwọ̀sí, ó rò pé ayọ̀ wọnú ayé òun, ń jẹ ń jẹ ìríra, ó rò pé inú òun ń dùn. Kò mọ̀ pé àwọn abiyamọ ọ̀run, àwọn abiyamọ ayé tí wọ́n finú bímọ, wọ́n ń ṣépè fún òun. Even àwa tá a bímọ láàrin 9 months tí ọmọ yẹn dẹ̀ kú, bí òní mo sì máa ń rántí, mo dẹ̀ sì ní ọmọ mẹ́fà bẹ́ẹ̀, mo sì máa ń rántí ìyẹn náà. Ó máa ń dùn mí pé tó bá ṣì wà, ọmọ mi náà sì ni, because
Ọmọ ni.
Ibi tí kálukú wọn máa lọ àmọ́ àmìsí Àwọn ìyá tó bí wọn kú, ó sì ń dùn wá dè ní.
Kò sẹ́ni tó mọ̀, kò sẹ́ni tó mọ̀ tó máa dé.
Irú ìyàwó wa leléyìí? Àwọn olórí burúkú ẹ̀dá wo, àwọn amòòkùnṣèkàwọ́ gan ni à ń pè yín lábíamọ tí à ń fún ní gift. Gift tó yẹ̀yà Mohbad lọ́wọ́lọ́wọ́ báyìí, òun ní èpè, òun ní aburú tó yẹ kó mọ̀ bá láàyè tó wà, because kìí ṣe abiyamọ rárá, fake Ní abiyamọ eléyìí.
Kò ń ṣe o.
Ìyá Mohbad is fake woman. Ìyá Mohbad fake abiyamọ ni, kìí ṣe abiyamọ gidi.
Esma, ẹ kí n já yín sí kankan, ẹ kí n já yín sí àṣírí kan. Ṣe rí ìyá Mohbad, nígbà tí wọ́n bá ibi tí wọ́n bá ìyá Mohbad sọ̀rọ̀ dé, wọ́n find out pé ìyá Mohbad ó mọ a lot. Wọ́n wá fẹ́ wò ó pé bóyá wọn ò wá rí wọn, ìyá Mohbad ò sọ̀rọ̀. Wọ́n wá fẹ́ béèrè, wọ́n wá fẹ́ wò ó pé àtúnbà tiẹ̀ rí àdúrà, pé àtúnbà tiẹ̀ bá àdúrà sọ̀rọ̀, nígbà bí àdúrà ti máa sọ̀rọ̀. Ah, ṣe àwọn pé torí kán lè bàbá àdúrà sọ̀rọ̀, wọ́n gbalé, wọ́n fún ìyá Mohbad ní owó ilé fún àdúrà. Ṣe àwọn pé Abọ́sẹ̀dé kò gbé àdúrà tí àdúrà bá fẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn, Abọ́sẹ̀dé máa gbé, ó máa pe fóònù àdúrà ni. Àdúrà máa dúpẹ́ lọ́wọ́ àwọn tó fún lówó ilé. Ẹ tó fún àdúrà lówó ilé kò mọ ibi tí àdúrà ń gbé, ibi tí àdúrà gbálé sí dèní yìí. Ẹ lọ bèèrè lọ́wọ́ Abọ́sẹ̀dé bóyá àdúrà ò tí ì gbálé. I'm telling you for a fact, because wọ́n ní àdúrà bó ṣe wà yẹn, nǹkan tó ń mu tó ń fà ló ń gbé dúró. He wish to speak, he wants to speak.
But the evil mother.
But Abọ́sẹ̀dé wà lára àwọn tí ò fẹ́ kó sọ̀rọ̀ rárá. Abọ́sẹ̀dé tẹ̀ owó tẹ̀ kó tó fẹ́ gbọ́ fàdúrà sọ̀rọ̀.
Because she have sold her conscience.
Gbàtọ́ wọn fẹ́ Abọ́sẹ̀dé fẹ́ ṣe kí nìkan mọ́ kó pẹ́.
Àdìjá, oúnjẹ wà
Contribute owó, wọ́n contribute owó fún àdúrà láti gbalé kán lè bá àdúrà bá sọ̀rọ̀, kán tiẹ̀ gbé, "Ah, àdúrà, kí ló ń ṣe ẹ̀? Kí ló mọ̀ tó ń pa ẹ̀gbọ́n ẹ̀?" Abọ́sẹ̀dé àdúrà pamọ́ ni. Ah, ibo àdúrà gbalé sí? Ẹni tó kó fún àdúrà ò mọ ibi tí àdúrà gbalé. Ẹni tó kó fún Abọ́sẹ̀dé tó gbalé fún àdúrà kò mọ ibi tí àdúrà gbalé sí.
Oh, wow.
Ẹ má sọ̀rọ̀ lọ. Ọba ara, God bless you. Mo dúpẹ́ yín lọ́wọ́ yín o, mo kí yín o. God bless you o.
So the helper that gave Adura money don't even know where Adura is living.
Mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Àti ẹ̀yin kankan ló wá bá mi o.
Ẹ kú iṣẹ́ o. God bless you o.
Don't know the house Adura is living.
Ọba arọ.
What's a pity.
Àti kọ́ńtì ẹ̀yin ló wá bá ọ, ẹ wò ó.
Ọba arọ kò ní rẹ̀ yín wá yín tì mí ní gbọ́kú yín o.
Àmì. Àti kọ́ńtì ṣé ń gbọ́ mi?
Ẹ̀mí yín ó gùn. Ẹ mọ̀ gbénú àlàáfíà ni. Ayé ò ní sọ yín mú, ọba arọ o.
Àṣẹ Èdùmàrè.
Gbogbo ọ̀nà yòówù tẹ́ lè mọ rìn kò ní wọlé fi kú ránṣẹ́ sí yín tọmọtọmọ.
Àti kọ́ńtì ṣé ń gbọ́ mi? Mo fẹ́ sọdún, mo fẹ́ sọ ẹ̀ a fẹ́ sọdún ní ọ̀la àti ọ̀túnla.
Mo ń gbọ́, ọba arọ.
Kò sówó lọ́wọ́ mi, torí ẹ̀ mo wá bá yín. Ẹ̀yin gangan dẹ̀ lóhùn mi kí n gbowó lọ́wọ́ ẹ̀ o. Bó jẹ́ ní tí ẹ kàn ṣe fún mi kí n kàn fi sọdún wà láìtàláì. A fẹ́ sọdún.
Ọdún irú èwo nìyẹn?
Dé ni ó jẹ́ kí n sọ dé yẹn fún yín kẹ́ gbogbo ẹ̀bọ̀n mo lè sọ fún yín ní díẹ̀. I swear to God, ọ̀la àtọ̀túnla, ọ̀la ló máa gbá final.
Ah, final.
Ẹ bọ̀. Ọ̀la ló máa gbá final bọ̀, wọ́n máa ń ṣe bọ́ ẹ máa ń ṣe Òṣòdì dé, bọ́ ẹ máa ń ṣe àwọn dé kákàkiri.
Okay now. So àwa ṣe kí lorúkọ àdúgbò yín yẹn? Kinní kan àdúgbò yín dé àbí?
Ìṣàgámù dé.
Ìṣàgámù dé. Okay, it's alright.
Ẹ mọ̀ pé èèyàn ní lápá ìyá kó má lápá bàbá.
Ìṣàgámù dé.
Ó yẹ kí n gbé yín dé, ó yẹ kí n sọ bẹ́ẹ̀ ń bíbá ẹni bọ́ mi ìfẹ́ sọ bíbí.
Okay.
Ọmọ nílùú méjì ni mí.
For security purpose.
Bẹ́ẹ̀ ni.
Ta ló wá fẹ́ gbé ọba rọ? Kò sẹ́ni tó lè gbọ́ba rọ náà.
Àwọn lè gbé mi yẹn mọ̀, ó ní kankan tí mo lè má torí ẹ̀ àìdá ọ̀gọ́ bẹ́ẹ̀.
Ó ti yé mi, mi ní no, mi ní kò sọ̀rọ̀.
Pàṣọ ló ń bọ̀, Pàṣọ ló ń bọ̀. Pàṣọ wà lọ pé lọ́jọ́ Sátọ̀dẹ̀.
Ó ga.
Ọlọ́run.
Wà.
Mọ̀mí yé tẹ ká lẹ́mọ̀. Ẹ kújọ́ mẹ́ta.
Àwọn bá ránṣọ́ wà.
Mo wá pa.
Ìgbà o, báwo ni kí n ṣe o, báwo ni gbogbo ẹ̀?
Dáadáa mà.
Àkú gbogbo bó ṣe ń lọ o.
Àwa nìyẹn o.
Ó ga. Ọmọ Yétúndé.
1 billion. Ah, Thank you so much for the great submission o.
Ṣé fẹ́ bá a sọ̀rọ̀? Yes o.
Thank you, ma.
Mo really appreciate the submission. Mo really love submission yẹn gan. Mo love submission.
Thank you, ma.
So, Báyọ̀,
Ma.
Ó ní ẹni tó gbalé fún àdúrà. Ó ní ẹni yẹn, ìyá Mohbad, àwọn ò jẹ́ kí ẹni yẹn rí àdúrà bá sọ̀rọ̀. Ẹni yẹn kò mọ ibi tí wọ́n tí
Bẹ́ẹ̀ni mà. Kò mọ bí wọ́n yà ó lẹ̀ kó fún wọn. Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ kó fún wọn.
Ẹni yẹn dẹ̀ rí justice for Mohbad ni.
Sórí kò lè jẹ́ tuntun fún mi. Sórí Abọ́sẹ̀dé, olórí burúkú, olòṣì obìnrin ni.
Olórí burúkú ni.
Aláyé Abọ́sẹ̀dé, ó máa ṣẹ̀ tí ó máa ṣẹlẹ́yà láìpẹ́, ó máa jára ẹ sí òwò lójijì láìpẹ́. Lágbára gbogbo àwọn tó ń dáwó fún ẹ, tó gba sweat wọn, èmi ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹnìkan tó dá owó fún ẹ, Abọ́sẹ̀dé, ó máa já sígboro, ó máa wọ ọjà, ó máa ya wèrè láìpẹ́ láì jìnnà. Ṣọmọ pé lórí burúkú obìnrin bá ṣe dá 2 million fún lórí burúkú, ṣọmọ. Ó wá sọ thank you fún gbogbo àwọn tí wọ́n dá owó yẹn fún.
Jáde ma, mọ́mì.
Kò jáde báyìí wá ṣe thank you fún àwọn tó dá owó yẹn fún.
Kò lè jáde.
Ibẹ̀ mo ti ń rò pé lórí burúkú, aláyé rírun, aláyé bàjẹ́ lọmọ lóbìnrin abọ́.
Mọ́mì, ọjọ́ tó lọ kí bàbá Mohbad yẹn, ọjọ́ tó lọ kí bàbá Mohbad ní inquest yẹn, tí ó fẹ́ kí bàbá Mohbad ò dá lóhùn yẹn. Ọjọ́ yẹn, mo mọ̀ nǹkan tó fẹ́ ṣe lọ́jọ́ yẹn, mi kì í má parọ́ fún yín, mo mọ̀. Bàbá Mohbad ò mọ̀. Mo mọ̀ nǹkan tó fẹ́ ṣe lọ́jọ́ yẹn. Gbogbo wa glue báyìí, àfẹ́ wo nǹkan tó fẹ́ ṣe lọ́jọ́ yẹn. Bàbá Mohbad ò disappoint wa because 9 minutes la gbọ́ pé nǹkan báyìí ló fẹ́ ṣe. Àwọn àdẹ̀ ti jújù pé ah, ìwúmọ̀ yìí ṣó àti gbé ìwọ ẹ̀ wò pé arábìnrin yìí kò lè, because ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó máa kó àdúrà, á kó dàrúṣà. Ṣe kò sí bó ṣe bá fi àdúrà àti dàrúṣà sílẹ̀. Nǹkan tó bá Mohbad ẹ̀rù bàbá Mohbad ní pé tẹ bá ní kárábìnrin yìí sọ̀rọ̀, ṣé fi pé ó lè sọ nǹkan tó máa kó bá àdúrà àti dàrúṣà? Kò lè sọ. Kò sọ̀tẹ̀ lè sọ fábọ́sẹ̀dé. Kò lè sọ.
Kò ní sọ, òótọ́ ni.
Because ọkọ̀ sọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí sẹ̀, mo èmi sọ fún yín pé wọ́n ti sọ fún wọn pé tí ẹ dàdúrà bá sọ̀rọ̀, ó máa wà lára àwọn tó máa fẹ́wọ̀n pé ó rí kò tètè sọ̀rọ̀. Tí dàrúṣà bá sọ̀rọ̀, ó máa ṣẹ̀wọ̀n pé ó rí kò sọ̀rọ̀. Nǹkan tó abọ́ṣe sẹ́rí tábọ́sẹ̀ ẹ bá gbé 500 billion fábọ́sẹ̀dé, kò ní sọ. Bàbá Mohbad nìkan ló sọ pé òun ò kí ẹ̀, nǹkan tó bá ti ṣe ọmọ òun, àwọn fẹ́ mọ̀. Ṣé àpé ọjọ́ yẹn wọ́n lè 750 fún Abọ́sẹ̀dé ní platform àwọn ìyá àjùmọ̀bí. Ọjọ́ tó kí bàbá Mohbad yẹn, ọjọ́ tó kí bàbá Mohbad tó tí mo bá mọ tí bàbá Mohbad ò dá lóhùn yẹn, 750,000 ni wọ́n raise fún ní Àjùmọ̀bí platform ní ọjọ́ yẹn nìkan. Wọ́n mẹ́rin abọ́rọ̀ yẹn lọ ọjọ́ tó torí pé ó kọ̀ dùn mọ́ bàbá Mohbad tí bàbá Mohbad ò gbọ́ tiẹ̀ yẹn. 750 náà raise fún lálẹ́ ọjọ́ yẹn lọ́jọ́ Àjùmọ̀bí ní platform Àjùmọ̀bí. Owó yẹn náà fi fa ojú ẹ̀ mọ́ra padà. I'm telling you.
Ẹ mo ní ètò, ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Ṣé ẹ mọ̀ pé jẹ́ ìwọ̀sí tí ìyá yìí ń jẹ, ó fi hàn yín pé ó lè máa pa àwọn ọmọ tó kù, ó lè pa àdúrà yẹn náà kó wò kó máa fóun ní plane.
Àárọ̀ ẹ àárọ̀, ó lè pa wọn.
Ó lè pa ọmọ yẹn kó wò pé wọ́n tún máa bí tí òun pé àìyí náà tún kú. Tó bá dẹ̀ bẹ́ẹ̀ náà, kí gbogbo wọn kú mọ́ lọ́wọ́, kó kú mọ́ lọ́wọ́ náà, because èyí tó wúlò fáyé gan tó ṣe é tọ́ka sí òun ló pa yìí, because òun gangan ló yẹ kó fẹ̀mí ara ẹ̀ lélẹ̀. Òun ló wọnú ayé ọmọ yẹn. Gbogbo èèyàn, Abọ́sẹ̀dé ló pa Mohbad torí kó lè jogún rẹ̀ o. Gbogbo ayé, ẹ wá bí ẹ wá gbọ́ o. Abọ́sẹ̀dé pa Mohbad torí pé yóò jogún òkú ọ̀run. Ẹ̀yà abiyamọ sẹ́bíṣẹ́ ríre. Abọ́sẹ̀dé ló pa Mohbad o. Ó ti wí síta o. Ó lóun fẹ́ jogún. Ó ń jókòó lórí iṣẹ́ àti wọn ò bí mọ́. Ó ń jókòó nínú mọ́tò ọ̀run, ó ń jókòó nínú pósí ayé. Olórí burúkú Abọ́sẹ̀dé ló lóun lòun pa Mohbad kóun lè jogún ọmọ òun o. Ẹ̀yin ayé kéré o, ìbò sí ìyá Mohbad rẹ o. Abọ́sẹ̀dé bọ́ta, abiagba tí wọ́n ń pè lábíamọ Abọ́sẹ̀dé, alájẹ ìmojú, alájẹ ìwọra, oníwọ̀sí obìnrin. Ẹ̀yin obìnrin tó ti fi ṣépè fóbìnrin, ẹ̀yin obìnrin olórí burúkú, olórí burúkú tó yẹ kó máa lọ Santania níbi Priscilla wà, olórí burúkú tó yẹ kó máa lọ Guinea níbi tó ti ń fọ̀dí fún wọn, ọkùnrin ní bá fọ̀dí rí. Olórí burúkú títí ẹ ti bàjẹ́, onídòkúdò àgbàlagbà, àwọn ẹni ibi, àwọn tí wọn ò níran, because táwọn yìí bá níran ni ó ṣàyẹ kó látọ́ka sí níbi tó ti jáde. Ẹ rí pé lórí burúkú abiyamọ lèyí. Ẹ̀yin ọmọ ayé, ṣe ló yẹ ká ẹ máa sọ̀kò fún tẹ́ ẹ bá rí èyí tẹ́ fi máa ń fídíò rẹ̀ o, kí wọ́n fi òkòkò náà máa ń sọ àwọn àjẹ́ ìgbà kan nílùú wọn á ní kankan kò fún wọn. Ó yẹ kó máa sọ lóko kan, sọ lóko pa ni, because òdodo tó lòun ò ní sọ yẹn, kó máa gbódodo yẹn lọ sọ́run, kó kú dànù dànù. Ọlọ́run lòun ọ̀dáríjì onírọ́, lòun ó lòun máa support olódodo.
Mohbad ní on the 9th of September 2024, ó sì kó chair nílé Mohbad.
Èyí tá a rí la rí. Olórí burúkú àlẹ́ náà tó lọ wọ jacket Mohbad, tọmọ yẹn kú tán, tí ìyá yẹn lọ ní airport, tó lọ wọ jacket ẹ̀ tó wọ̀ ọ́ lọ sí travel.
nílé Mohbad ní September
Àwọn olórí burúkú ẹni òfò ará Tanzania táyé wọn ti ta yánnayànna, àwọn èrò oná.
Queen Oríyọmí, ní sùúrù náà.
Kàrímọ́ ó máa ṣe show fún Abọ́sẹ̀dé Alámàlà yẹn back to back. Ó gbọ́dọ̀ fún pa ni. Olórí burúkú ni Abọ́sẹ̀dé Alámàlà, ayé ẹ̀ ò ní da. Abọ́sẹ̀dé, wọ́n ló pa Mohbad. Abọ́sẹ̀dé Alámàlà ló pa Mohbad. Òun gang up pẹ̀lú Wùnmí láti pa Mohbad ní, láti pa ọmọ yẹn ní, torí ìjẹkújẹ tó fẹ́ máa jẹ lẹ́yìn ìgbà tó bá pọ̀ ọmọ yẹn tán. Ó pọ̀ ọmọ yẹn tán, wá lọ ń gbowó, ó lọ ń gbowó, ó lọ ń gbowó òkú ọmọ yẹn. Abọ́sẹ̀dé, wo, ó máa kú last ni, ó ní kíjì. Abọ́sẹ̀dé, at the end of the day, ó máa kú dànù ní kú jàlàjàlà ló máa gbẹ̀yìn ẹ. Wo lórí burúkú obìnrin abiagba àbímọ máa wo olòṣì. Ó ṣe tó ṣe, ó wá lọ jókòó sórí ṣáà tó jókòó sí yẹn, òun ló máa pẹ́. Abọ́sẹ̀dé, mọ́tò òṣì kan lọ gbé fún ẹ yẹn, ìwọ wọ̀ pẹ́rẹ́. Sọ mọ̀ pé àtàná mo ti ń sọ pé mọ́tò yẹn pósí ẹ ni? Abọ́sẹ̀dé, àtàná ni mo ti ń sọ fún ẹ pé pósí ẹ ni mọ́tò tó ń gbé fún ẹ, tán ní kò máa gùn káàkiri, tínú ẹ ń dùn, tán gbé lẹ́kùn mágolo, mọ́tò àlòkù tán ti lò, táyé ti kọ̀ sílẹ̀, táyé ti kẹ̀yìn sí, tán kọ́lé, tán gbélé ẹ lọ́wọ́, tínú ẹ ń dùn lé lórí. Tó o bá ti wọnú mọ́tò yẹn, tó ẹ ló máa kú dànù. Abọ́sẹ̀dé, olórí burúkú, olóṣì, ìyá òṣì, ìyá òfò.
Ẹ rí pé ó ń bóra ni, ẹ rí pé ó ń bóra díẹ̀díẹ̀, rí pé ó ń tó ni. Ó ti ẹ rí pé ó ti pupa gan ni. Ṣé bó ṣe rí jò ní nìyẹn?
A máa wọ gáwọn.
Olórí burúkú abóramọ́wẹ̀.
Àwọn amúnà Ó ṣe onípákó tó ń tà kiri ní Nàìjíríà yẹn, tó ń dàlẹ́ lóṣòdì yẹn, á wá lọ wọ̀, á lọ wọ̀ sí gbáyà, á wá kó sí, á kó gbáyà sókè.
Abóramọ́wẹ̀.
Wọ́n ní King White ń jẹ iṣẹ́ Abọ́sẹ̀dé. Kàrímọ́ ló sọ bẹ́ẹ̀. Kàrímọ́ ó sọ pé ilé King White, ó ní ilé King White l'Abọ́sẹ̀dé wá, pé ó ń jẹ iṣẹ́ Abọ́sẹ̀dé. Olórí burúkú ló ń dóko King White. Wọ́n sọ bẹ́ẹ̀ pé onídòkúdò ní ẹ̀. Ó ló ní dòkúdò ní Abọ́sẹ̀dé, ò lè ṣe kó má dóko. Ó tún lọ dóko títí títí tí olóńdókò King White. Wọ́n ní nínú ilé King White ló ń gbé.
Kàrímọ́ ní ibẹ̀ ló ń sùn sí. Ó ní ìwà àti King White 24/7 lẹ́jọ́ máa ń wà papọ̀ nínú ilé King White. Abọ́sẹ̀dé, wàá ló béèrè tó bẹ́ẹ̀. Sọ́rọ́ ọmọ Mohbad tó lọ fi dájọ́ yẹn, ọmọ ọlọ́mọ tó lọ fi dájọ́ yẹn, ó ti ṣí ẹ̀jẹ̀ mú. Abọ́sẹ̀dé, ó ṣẹ̀jẹ̀ mú o, torí ó lọ fọmọ yẹn dájọ́ fún mi ni, torí ó mọ̀ pé ọmọ yẹn ní owó lọ́wọ́, ní gbogbo nǹkan lọ́wọ́. Ọmọ yẹn ní owó lọ́wọ́ Wùnmí, ó lówó lọ́wọ́ ìyá Wùnmí, ó lówó lọ́wọ́ ìyá Túndé. Ó wá lọ fa ọmọ yẹn kalẹ̀, ó lọ fọmọ yẹn kalẹ̀ fún Wùnmí àtàwọn family ẹ̀ pé kán lọ fọmọ kán mọ̀ ẹ̀jẹ̀ ọmọ yẹn, títorí pé ó fẹ́ gba ogún, ó fẹ́ gba ẹ̀tọ́ ọmọ yẹn, ó fẹ́ máa gbà.
Ṣẹ́rí ìyá yẹn, ẹ ṣẹ́rí Ìyá Mohbad, yeah, ìyá Wùmí.
Ó ní nísìnyí.
Now this is what happened with her, right? Because èmi wà nínú system ní America mi báyìí. Tó bá ṣe green card fún yàn, green card yẹn tó bá ti ṣe fún ẹ, ìbílẹ̀ tó bá ti ṣe fún ẹ, o máa wá sí America. Tó bá dẹ̀ ti wá, o lè wọlé. Green card ló ń lò. O gbọ́dọ̀ wà nínú America for tó máa fi máa di citizen, right? Tó bá wá ní any reason to any reason to travel out.
Báyọ̀, Ó lè lọlé, wọ́n máa ṣe green card fún bẹ́ẹ̀, ó lè lọlé, ó lè
Ó lè lọlé, kò lè lò ju 6 months lọ.
Month or 2 months.
Yes, ma.
Ó lè lò ju 6 months lọ.
Yes ma. Ṣé ní nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé ẹni sùúrù, nígbà tí ọ̀rọ̀ investigation wá dé, tó ti mọ bó ṣe ń lọ. Ṣé ní Abọ́sẹ̀dé yìí, this Jùmọ̀kẹ́ yìí kò lè risk the same, because tó bá investigate case Mohbad, wọ́n máa sọ fún wọn pé you cannot travel outside America or else you be detained and declared wanted. Kò lè risk green card ẹ̀. Òun ló ṣe bá jù, ló ṣe bá Kàrímọ́ jà pé òun lè dúró gbà tí Ṣùgbọ́n pa tí Kàrímọ́ ń padà, ó fẹ́ tẹ̀lé wọn lọ, Kàrímọ́ ò gbé lọ. Ó máa dúró tọmọ ẹ, wàá dúró tọmọ ọmọ ẹ, wàá dúró tì. Òun ló ṣe wá alternative. Tó bá kúrò ní Nàìjíríà, ibo ló máa dé sí? Ló ṣe lọ wá táwà àbí táwa. Ṣé ní woman yìí, let me tell you something today. What you don't understand is that she could not risk, she does not want to be investigated. Kò fẹ́ kọ́ investigate òun mọ́ investigation wọn. She could not risk her 10 years green card for the investigation of the death of Mohbad. That was why she reached out to the town where she will stay, because where she comes to America, she cannot stay with Karimo anymore. She has to look for where she will stay. Ló ṣe lọ sí ọ̀dọ̀ Tanwa. She could not risk it. She can only spend 6 months. And the moment she become a subject of investigation on the case of Mohbad, then she cannot travel. That was what Sowore, you see, Sowore's case too was similar. Sowore has a green card. And the moment he became a person of investigation in Nigeria, he could not travel out. That was why he spent 5 years in Nigeria going through all the process. The American government withdrew his green card. He took his wife a very long, different process to get into America to restart the process of his green card again. The wife has to come back and reprocess his green card again. So if Abosede, Jumoke had jeopardized that fact, tó bá jẹ́ pé ó lọ dúró lásán, ó lọ dúró ṣe case yẹn lásán, Abosede, Karimo will have to come back to process Jumoke's green card again. She couldn't risk it.
Karimo No.
And Karimo would not do that. She couldn't do it. She will not do it. And she knew that Karimo would not do it. That was why she said, "Ah, this now, this is me fighting for myself." Ó ń jókòó yẹ̀wù mí pé èmi lélẹ́yìí, my future first. This is my future first. Ìgbà tí mo process yẹn, mo kọ́, "Ah, this is the process I did. I know this process for my family. I know that this is the process I did for my parents, that tó bá fẹ́ wá, tó bá ti ojú after 6 months lọ, you cannot
Do you know that a lot of people? Do you know that a lot of people advise Karimo to revoke Jumoke's green card back?
She can do it. She can do it.
Karimo said no, she doesn't want to do it.
She can do it. There is a column in immigration setting that even she can do it. She can do it anonymously.
I know categorically that she can do it.
But Karimo don't want to do it. Karimo ó ní no, ó lóun ò ṣe. Anyway, èmi mọ̀ pé màtí máa bẹ̀rẹ̀ ètò máa bẹ̀rẹ̀ pẹ̀lú Wùnmí, Jùmọ̀kẹ́ will be
Esma, the immigration process now has a place where you can report.
And they go to they go to place wanted to
Esma, the immigration process now in America has a place where you can report anonymously. They will not, your information is not needed. Just give them facts.
Facts.
Then they will investigate the person.
They will investigate everything. Yes, I know.
Yes.
I know.
But she does. She choose if she do it, tó bá ṣe, tó bá funny facts. Wọ́n máa dá, wọ́n máa withdraw green card yàrá yẹn.
Wọ́n máa withdraw green card yẹn. Even ó lè ṣe é sìn now tí Trump ti.
Ó sì lè ṣe because that one has to spend, ó gbọ́dọ̀ lo 3 years, ó gbọ́dọ̀ lo 3 years tó tó di citizen.
Ó máa fast. Ó máa Tó jẹ́ pé Yes, ó máa fast.
Tí Trump ti wọlé. Tí Trump ti wọlé yìí.
Yes, ó máa fast.
Wọ́n máa gbàwé lọ́wọ́ ìyá yẹn sòsé.
Wọ́n máa gbà ìwé yẹn, wọ́n máa gbà ìwé yẹn lọ́wọ́ ẹ̀ straight away. Wọ́n máa gbà lọ́wọ́ ẹ̀.
Wọ́n máa gbàwé yẹn lọ́wọ́ ẹ̀ sòsé ni. Ah, Mama Coffee, thank you so much for the opportunity. God bless you, ma. God bless you. I appreciate you, ma. Thank you so much, ma.
Ìyàwó mi, ẹ ṣé gan ni o. Ẹ ṣé àdúpẹ́ o. We really enjoy today's program o. God bless you. God will continue to uphold you. God will continue to strengthen you in the name of Jesus. Lọ́run á wà pẹ̀lú yín o. Thank you, everyone. Thank you, thank you, Bayo. Thank you so, so much. Thank you. God bless you.
Mama Coffee, can I go, ma? Mo ṣe fẹ́ máa lọ ní o.
Oh, okay. Èmi náà tẹ̀ máa bọ́lẹ̀ sí i. Yọ̀ọ̀yọ̀, ẹ ṣé o. Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ ṣe jù mà.
Ó tún dọ̀la o. Ìyàwó mi, ọ̀yà mi. Ó dọ̀la o. Àásùn láyọ̀.
Yo, thank you so much for your prayers, ma. God bless you, ma. God bless you. God bless everybody. God bless my gifters.
Ẹ ṣé sà.
God bless you, Mama Coffee. God bless you, ma.
I enjoyed the show. Thank you so much, Mr. Bayo Billions, From Yeti, Queen Oriyomi, Oluwakemi, the commenters, gifters, everybody, contributors. Ẹ ṣé gan o, may God bless you. Àní gbọ́mọ sí o. Thank you so much, everyone. Ẹ ṣé gan o. Kémi náà wá máa lọ kí n lọ sùn. Good night, everybody.
Good night, ma. Oorun ayọ̀ lásùn.
Amen. Ẹ ṣé gan o.
Bye.
Bye.
How many morals, what moral is actually entering people's head? You understand that you enter public office and you are thinking about how to elevate your nation instead of what you put in your pocket. It's morals that is doing everybody. People who don't go school, they don't tire, they don't get PhD, they've done it all, they've gotten all the certificates. But the people who are in the helm of affairs, self, they some of them manage go to school, no manage go school. The only thing that is common among all of them is that they are corrupt and they lack moral discipline. You understand? Go to Dubai, go and say you want to go and see public funds. You will see what will happen to you. But they know what to do. They will never enact it in Nigeria. They will never put it into law that a public official to be hanged from his palace if he steals money. Him and his family. Go to China, go to Korea, go and see what they do to people who go and steal public funds. Nigeria will never adopt it because they want to create an avenue for them to be able to steal and get away with it. Do you understand? So it's morals. It's not even about school matter. People don't go school tire. People don't go school tire. Upon all the whole school, they will still go and steal. Do you understand? So if we have if the system we put in place to teach morals, and they failed us as well. We're the most religious, but we are the most corrupt at the same time. How does that work? You go to church Monday to Sunday, Monday to Sunday, back to back. And then once you have your hand, once you have the opportunity to enter public office, what is the next thing you do? Because there is no law against stealing. You go ahead and steal. That's just what's going on. So I don't know, maybe somebody might have something to say about that. But Richard is next.
Yes,
Then I'll have to bring people down so that other people can come.
Yes, I believe that wetin dey really cause most of those things is like what I said earlier, wetin we dey preach for church. Even the mosque even dey try small.
But the church area, wetin we dey really preach? I find it, the thing is getting out of hand because for the past 2, 3 months, I've been to, like, I think about, yes, my brother took me to a church. He said that somebody wants to marry, they should go there. We went there, and I tell you, all the hours we spent there, nothing about how to make heaven. It's all about money, how to make money, how to make money. Now, you don't, e dey inculcate something into the individuals wey dey for that place. Is how they can get rich. And when they leave that church, they leave the church with the hope of, "God, I beg, make me make I get money." So when they live with that mindset, the next person wey go see, they tell they say, "I want small appointment this somewhere o." Wetin they see only is how they are going to make money from that place. Not to develop the place, not to do anything, but how to make funds from there. So we dey get this thing, e start from the parents' house. Now the religious body don take over am now. They do the motivation for the people how to make money or how to get money. You must be rich. Because some of these churches, so you go there as we speak now, so they get side for VIPs, they get side for the normal people. So when they say those segregations don dey already, you don put the people mind into, "I have to make money to join this set of people." So when the people they enter government now or private sector, anything they see there na how to steal, nothing more. People say they bribe their way till as we speak till this day, immigration, custom, they still dey bribe their way on how they fit stay post them come Lagos Airport, Lagos International Airport, Abuja International Airport, River State too, the same thing. That's it. That with millions so. So they no dey go there say they wan go do, say they wan go help. They wan go there because they want to make money. That reason why you dey for Nigerian airport today, you wan leave the airport from as they enter inside, na beg till you climb plane. Beg till you climb plane. If you not give money, yeah, you fit miss your flight. They have not done anything about it. So when the teaching is not all about making money, making money, making money, making money. Now it's very, very it's common, it's rampant in Nigerian churches right now, more especially the Pentecostal churches there. Then what do you expect the people? Those people now don't carry that mindset now, enter into government, carry the same mindset, enter private sector. But the Nigerian private sectors don almost go finish now. The government now almost close to zero now. Nothing is going on there. The minute they give contract like this now, kickback everybody won't collect. From who give you the contract, they collect kickback to even the community chief. We won't go to the contract, everybody won't collect money from your hand. They don't care about the contract. So now the mindset when people don't already build about you must have money. Now wetin dey finish us for this country. Now wetin don them now wetin make everything nothing dey work again. So the church contributed to this whole Because, yeah, exactly.
Thank you very much.
Thank you very much, bro.
Okay, thank you so much. I appreciate you. I think the next person should be Richard, then T Cash.
Sorry.
Well, let Richard go.
Sorry, I think I was here before.
What? Okay, Susan. Yes, it's true. Susan, Susan, go ahead.
Susan. Let me just contribute to what this guy is saying. Sorry, just 1 minute. I've been on this platform for hours, and I like what is going on here, but I just want to throw a contribution. I believe everybody speaking in this platform, 99%
Wait, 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 hold on. Let me get permission from Susan.
I'm trying to think.
Susan, do you want him to go ahead?
Please, can I say my own before I can leave and then you can make your contribution?
Okay.
Please, Oyinlola, Oyinlo, please just hold on, please. She was here before you. Please. Sorry about that. Go ahead, Susan.
Okay.
Hello. Yeah. Sorry, Oyin. I know you want to really. I know you have been here for hours, but people have been up and they are waiting for their turn. So we can't just jump.
Okay, go ahead, talk.
Hope you don't mind.
Go ahead, talk.
Go ahead.
No, let him talk.
So, like I was saying, sorry. Hello. Hello.
Continue. You can continue, but make it short so then I can say what I want to say and go.
Yeah, go ahead. Yes.
What I want to say is this. Let's be very specific. The platform, the leader of the platform, Like I said, 90% of people here are Christians. When we talk about people's faith, when we talk about people's faith and people's what people believe in, we should be careful on how we talk about it. These are things that are dear to people. And we are talking about Nigeria. If I want, one of the things that made me stay on the platform is the team Nigeria. It's not religion. If it's religion, I would have walked past it. Let's be very coordinated when we are talking about, when it is only church, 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 church. We have mosques, we have other religious organizations, which is not only Christianity, which is in Nigeria. It's just that maybe Christianity give a platform for people to air their option and other things. When we talk about people, whether it's a herbalist, whether it's a Muslim, whether it's anything, it's just that when we want to talk about Nigeria faults, we just, when they are bringing church into the system or religion into the system, we might not be able to get the actual reason why we are here. Because we need a platform whereby, I'm just suggesting, we need a platform whereby a Christian, a Muslim, a herbalist, and every walks of life can stand together and talk about the government. Not now little thing. If you have a personal hate on church, or that should not be something that should be brought to a platform where we are trying to, I don't know the vision of the platform, but I think it should be more spelled out. I think the vision should be more spelled out so that people will not transfer their personal aggression or hate on any religion on this platform. That's just my little contribution.
All right, thank you for that. Thank you for that. So let me just clear the air, right? Clearing the air is very, very simple. So for what you just said, like I told you, nobody hates religion. Nobody hates Christianity. Nobody hates Islam. Islam. What we are just saying is, if you see something wrong, you should be able to spell it out, right? Something is wrong in the terms of this, in terms of that.
They are not
I can go on and on. Hold on, hold on, hold on. Let me. You know, I allowed you to speak. Now I'm saying it that we cannot separate religion from our country, right? We all know that Zara usually is, we take a majority of the percentage of in Nigeria is either you're a Muslim or you're a Christian mostly. Then there are other religious practices as well. What we are seeing, my brother, I think you need to understand the topic. We were talking about, we first started when we started this topic, we talked about Christmas. We said this is going to be one of the worst Christmases for a lot of people. And we are now talking that we're now soliciting that people should support, irrespective of your religion, right? We talked about the poor. We talked about what the poverty is doing to people. Then we started talking a little about the essence of all these NGOs and churches to be able to help in this trying time in Nigeria, right? Where people would be able to at least get some soft landing, right? And then we now start talking because most of us are Christians here. That is why you can hear that the Christianity is being called out a lot. Not as if anybody hates
Please, you don't need you don't need to be explaining this to him, please.
No, so I'm just surprised that you know.
You don't need to be explaining this. Know the spell. Let's call the spell a spell. You don't need to explain to him to clear the air for him.
Yeah, but we just needed to clear the air so he will not think that we are attacking any religion here. No, we are speaking our mind. If you see something that is wrong on the street, irrespective of whether it's a, if you say it's something dear to you, it's something you believe in, Baba, if there's something that needs, if you need saving, you need saving, right? It's not about whether it's dear to you or not. If something is wrong, because I tell you that I'm a Christian now, if I see my pastor killing somebody, will I tell you that I will cover for him? If he does something wrong, he has to face the law. But what we're just saying is we are in a trying time where we know that the government has failed us, right? We see people who are able to protest in the Jonathan regime. Did the church not protest?
The prominent leaders, did they not come out and carry placard? How many Muslims did you see carry placard in any of the regimes?
How many buy private jets using the congregation money to buy private jets?
Saying they want to
I beg.
That's what we are saying, my brother.
How many of them?
If we call, we are just being realistic.
They thought they want to cover it up. Will be church, will be church.
Do you understand? How many Muslims do you see carry placard to say Jonathan regime is bad? At least they kept quiet during that time, and they are still keeping quiet during the Tinubu regime.
It was the Christian that carried placard.
You know, say, okay, this one they know they talk.
They complain about Jonathan. How many Muslims came out? How many?
That's what we are saying, my brother. I hope you understand now.
We are talking of Muslim, Buhari was there. The same Tinubu was there in Lagos. When it is my turn, I will explain to us.
No, Buhari like how?
Eh?
When we are
My brother,
Okay, good.
talking about bad Christian, come out, they get
Good.
Churches are the worst people.
blessed.
The worst people in Nigeria is those Christian churches. Please call a spade a spade.
They are angry. That's the problem.
The worst
Let's
They don't want to admit. They don't want to admit. The moment you say that, they say like
So let's allow Susan to talk, please.
I'm also a Christian.
If what you are saying is uncomfortable for you, please, if I'm a Christian as well. If what I'm saying is uncomfortable for you, then that means you know it's not really compulsory to listen. What we are saying, everybody understands that we are not attacking the church. What we are saying is, if you are doing something wrong, we need to call you out. If you have five private jets and the people in your congregation cannot eat one square meal in a day, there is a problem, my brother. Don't cover it. That's all. Susan, please go ahead.
Okay. First, let me say, I think we should learn to understand when somebody is talking and what they mean before we think that they are against what we are saying. Now, this guy clearly just said, if you were talking about what somebody loved, you should be conscious of the way you're talking about it. Now, they are adults. If you come into a place where you see 1,000 people gathered and they are praying, and it's a church, and maybe you don't like church, you don't like the pastors, what they are doing, but these people, they gather and they are adults. You have to respect what they are doing. If you think that what they are doing is wrong, that's your own opinion. But for you, because why I'm coming like this, I actually didn't know that was what he wanted to say. Because some words were being used here that was wrong. When you feel that maybe people that sit under a pastor and the things that they are saying, you don't like it, but the way they are doing, you don't like it. And you refer to those people as zombies. That's very wrong. See, we are adults. Even if you don't like something, have a manner of talking, because being an adult, I made a choice. Those people made a choice. You made your own choice. So why is my choice your problem? My choice shouldn't be your problem. You see, why it's like I hardly talk about Nigeria issue, because we Nigerians, we are failed to actually know what our problem is, even when we do know what our problem is. But we always like holding on something that is not even our problem, because we are trying to hide under what we don't like. You may not like something. You're not liking that thing will not change. Will not change the thing. Like someone said, we should leave the government and not the church. Look, let me tell you guys, you can never minus the government from anything that you're talking about that has to do with any country. You can't. Those of you that lives in diaspora, whatever you are enjoying there, it is because the government made it so.
the government made this so, and everybody is being controlled and everybody is under the government and the thing is working properly. So if the foundation is bad, face the foundation. If the government plays some things in a very rightful way, people will not be hungry. If garri is sold 1,000 naira in Nigeria, I don't know whether it's a pastor that is selling the garri 1,000 naira. If I see it, that the church is the problem. Because actually, since we
And almost sick on the wrong go foreign. Most of the governors in this country build most expensive hospital in their state. But when they sick, they fly go foreign. On the mad, on the sick, where you going foreign for? If you build the best hospital, they say you have treat yourself. And you let on go foreign, go and treat yourself, and the poor people there here too, and they suffer. They can't even, the poor people can't even go the hospital. Even some of the pastors too.
We can hear you, your side. Okay.
Sorry, Nigeria Crime, who is speaking?
Sorry, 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 sorry.
Okay.
You can't mute the host, so Nigerian Crime.
No, he can mute himself. He has already done that. Okay. So, like I was saying, we hide under what is not our problem to hold on what is not our problem because we personally, some of us have hate over some things. And because we have hate over that thing, that is always the angle we will be looking at, that that is our problem. That's why I don't know if it was Sammy. He said something very, very clear. Nobody is arguing whether there are no loopholes in churches, that is no balance. But when you people then table it that the church is Nigerian problem, put that topic like that. That's very, I don't want to use a wrong word like I'm insulting somebody. That's very low thinking. I see you play something that church is Nigerian problem. Everything in Nigeria, every part has something to do. Everybody have their parts to play. The person that is hungry, the economy that prices are increasing in things, no be the pastors and those when you open church, no be they increase them. They are not the one that increased it. So because of people are hungry, you people feel they are paying offering in the church. And the most painful part is some people that actually talk about church and they tell you, "I am a Christian." They know they pay offering. They don't even pay offering. They just go to church to sit down and look for what they are going to hold on to. Look, if you don't like church, you leave them. If you don't like Muslim, you leave them. They are adults. They made their church. They decide that I decide I want to be a Christian and I'm going to go to church, I dance, I give my offering and go home. And why will you look at that person, a full-grown adult? You will tell the person that is a zombie because he's going to church and it doesn't work out for you? No. Those of you living in diaspora, how old will a child be, even if it's your child? You will see they will tell you that the child has rights to take their decision of what they want, even your own child. And then you look at adults, you talk about them like that. So if you do not like something, you leave it. There is no part of something in Nigeria that there is no problem. Where you see original, there is fake. But what the only thing I'm trying to point out is for you guys to sit down and you say that church is the problem of Nigeria. Remember that I say that thing doesn't have sense because actually that person, he did think through a news because the problem of Nigeria, church is minus. And if you, since you guys stop, no, don't, no, that thing.
Okay, thank
See, Zot, I know you wouldn't like what I'm saying because you obviously don't like church. So You will wait when
No. How will I say? Look, I think you are, like I said, because you said people are thinking through their anus.
No,
That's what I wanted.
Now, I know.
Hold on, hold on, Susan. Susan, You cannot correct something bad with something that is bad.
See, you're the one that will wait. You are the one that wait.
Hold on now.
Now, you're the one that wait. I'm not.
I will wait for you, but what I'm just saying, when you tell people to mind their words, but you're not minding your own words.
But I'm not done talking. I am not done I am not done
So that's hypocritical.
Everybody is their, have their opinion.
So go ahead.
You don't need to insult people.
No, that's hypocritical.
Don't insult people.
That's hypocritical.
You can air your
Now I did not insult
Yes,
opinion without throwing words of insult.
anybody.
You don't want to be insulted.
I said if you write a topic and you say Nigeria, and you say the problem of Nigeria is church, that the person doesn't have sense.
Susan, Susan,
That's what I said. Nobody wrote anything like that here. So I didn't insult anybody. I only talked about the person that was saying people go to church and he was calling them zombie. And I said, don't use such words because they are adults. And that's based on what the guy that finished talking, what he said.
Now, wow.
Yeah, so Omoba, you don't have to come and be fighting me over not insulting because I didn't insult anybody. I know how to talk.
No. Okay, okay, it's fine.
So I only said you should finish
Are you done with your submission?
So that some other people will talk, please.
Yeah. Oh yes, no. I understand you guys we don't like what I'm saying now. I know that because the last guy that was talking before Onye said whatever he wants to he was what he likes.
No, what you are saying, the only reason why we talked about what you are saying is because
Now somebody else can go ahead. I've made my point, and that is it.
Okay. Thank you so much. Thank you so much. Tikash, I'll put you in the box. Tikash, you're next, but just give me a second. Let me address something, right? Now, I'll put you in the box, but give me a second. Let me address something. So, I even just looked it up online, right? Can anybody hear me? Can you guys hear me?
Yes.
Can anybody hear me? Okay, you can hear me. So I looked it up online and I said, when someone is described as a zombie, what does it mean? So this is what we got online. It says it can mean that they are acting without thinking, have no energy, or not aware of what is happening around them. Now, Susan, I hope you heard that, right? When you say somebody is behaving like a zombie, it doesn't, you're not also telling the person the person is a zombie. You are saying you are following zombie. When you say somebody is following like a zombie, it means the person is taking everything people say, hook, line, and sinker.
It doesn't have a direction.
Exactly. If somebody comes to tell you that you are not going to heaven until you pay tithes, right? And the person is not able to question that and say, please, where is it in the Bible where did Jesus Christ tell me that I will not pay tithes before I get to heaven? That is a simple question, right? That is not, you're not insulting anybody, but you are also questioning people. So somebody cannot just tell me that, hello, come and jump into fire and I will jump. Have you not heard of pastors who were killing their members? I heard of one guy, one king, one pastor who will sit down and who will also sleep with their church members, right? All in the name of miracle. Those people now that have followed that man, they have no right to question him. Hook, line, and sinker, because he's a spiritual man, he can say anything and pronounce anything on them, and then you go ahead. So that is not an insult. How can you tell me I don't love the church? I love the church, and I want to see the church do the way the Bible asks the church to practice it. That is my problem. Okay, so if you understand me very well, I'm only saying, hello, church, the Bible is your standard. If you say anything that is not in the Bible, I will call you out. It don't matter who you be, because I'm not a zombie. And even the Bible says it that we should question all spirits. In fact, if we go very far, I will tell you for free that there are many prophets who are false prophets that in the Bible, the standard is that any false prophet should be stoned. I can give you scripture. If you want to go into the Bible, there are places where anybody who gives a prophecy and says, God said, The Bible said the way you will know is that what he says will not happen. I can give you that scripture. Go and read it. Me, I read the Bible. That's my problem. That's the difference between me and many Christians. I read the Bible. I don't just come and follow one man of God that will tell me to enter river and I will enter. I use the word of God as my standard. So anything that is not in the word of God, I will call you out. It's not a matter of our Christianity. It's a matter of I was given a brain to be able to question wrongdoing. That is a simple thing. So you should, if you don't like me for that, then it's okay. Do you understand? I'm not against what you. I will not follow anybody like a zombie. But Baba, if you know, tell me what's in the Bible and you tell me that I will ask you question, bros. Whether you be spiritual father, whether you are 90 years old or not. Not that I will now say, hey, because my man of God said I must do this, I will now do it. If it's not in the Bible, Baba, you go explain. Hope you understand now. T-Cash, go ahead.
Okay, panel, thank you, everyone. Yeah, let me start with saying that in Nigeria, our problem starts from church. And I'm not saying it for anyone to believe or anyone not to believe. If you want to believe, you believe. If you don't want to believe, bless for you.
It can Express your ills about society. And there's a lot of pure madness and madness in our society. And if you can't speak it out, who will speak? And now, especially in Nigeria,
Are you in another line or what?
Hi, host, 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 oh, Nigeria crime.
Fight, freedom fighter.
You don't unmute, oh, you don't unmute. Okay, go ahead. Go ahead.
Okay.
It's like it's in another life. Go ahead.
Yeah. So what I'm saying is, I don't blame the pastors in Nigeria. I blame their congregations because in this world and in Nigeria, especially in Nigeria, church, the way church is going in Nigeria, that is the reason why our government are taking the advantage of them. Because the way church is going in Nigeria is not the way it's going in other countries. I have lived in China for a very long time. Church is a religion that have been there for a very long time, and there is no country that doesn't have church. There is no country that condemns church. But in China, if you are a Christian, you go to Catholic Church or Anglican Church. I remember about 2012 when our people from Nigeria that want to bring about this church to that country, the government never allow it. Whenever they come, they always bring things that church, church, why the God they are worshiping is not even, they are not worshiping the God in truth and honest. They're only using it as a business. If Nigeria don't have so many churches at east now, at least every individual, every citizen of Nigeria will be looking for a work, looking for something to better his life. But because they dress up in the money, go to a place that they believe that there is a miracle without doing anything, that you can just sleep and the miracle will happen, you will have this. And they will keep on believing that. That is the reason why I am a Christian. I believe in God. And the Christian is not the only one that believes in God. God is one. That is the reason why, like both Muslim, even the Babalawos or whoever, God is one. The only thing God needs from us is the way we live our life, the kind of life we live. That is the only thing God needs. Then God will be with the person and bless his handwork. That is how life is. God bless your handwork. God don't give you miracle without doing nothing. Because even in China, you can never ever come out in church or in a social media And declare and say that you performed a miracle. If you don't prove the evidence of that miracle, the authority will arrest you. So Nigeria coming out saying that whatever anyone is doing, don't call church or don't blame church. They are the one, they have already used them. Because sometimes I will keep on thinking, how did they think? Like what my sister was saying here, that whoever said this is thinking from anus, or they are the one thinking from their anus. Because I don't know reason why you will come out from Monday till Sunday. You are in the church, clapping, dancing, singing, and believing that you will go home, you will receive a call or you will receive an alert in your bank. It's impossible. So with that church, the reason why I say that they are the problem of our country is because our politicians are hiding under them. They are hiding under them and taking our money, taking our monies out. Why? Because you can't question is a church money, is church account. It's not by their name. They keep them there to take our money to outside to do whatever they want to do. So whoever wants to believe in Nigeria and have to know that Nigeria have to start with church. If our government want to be good tomorrow, they have to start with church. They are the most fraud religion I've ever seen. Even if the person is talking about Muslim, or when have you ever seen a Muslim mosque coming out to prophesy in during the time of election, coming out to support each candidate? When have they done that? So if anyone wants to
Ẹ ti kọ fídíò kan náà. Karimo dey fire for this side though. They don go call Karimo mother-in-law. Pinky, leave Karimo alone. Leave Karimo alone. Karimo say him mama na husband snatcher. Wahala dey o. Never see this kind gbege before. No be everybody dey kpai. Which Abefe? Abefe don block me for this week. And she block me. Olórí ibú. She don block me. Where the pink even dey stay sef? King White. King White. No watch Karimo too.
Ìyàwó èrè tó bí yín ẹ fẹ́ fọ́tò ẹ̀ ń ta.
Abeg.
Àtúkù ìyá yín.
Lolo.
Ṣé àwọn kẹ́tí bá ti wà téèyàn bá wà lórí.
Please, let's come back. Just hold on a minute. Let me just refresh the page, please. Let refresh it, please.
Ó máa kú. Àkútúkù ya Pínkì lọ́nà ọ̀run.
Àmì o.
Pínkì ìyá ẹ̀ ìyá kútúkù ẹ̀ lọ́nà ọ̀run. Try harder. Ẹ wá pé mọ́tà yìí lọ mi. Aṣáná ó fún wọn nọ́mbà yọkọ mi. Ẹ try harder. Ẹ fẹ́ kú lọ́wọ́ mi. Ẹ fẹ́ kú ní ọwọ́ mi. Gbogbo nọ́mbà àwọn àbúrò ẹ̀ ni máa dà. Ẹ màá post nọ́mbà àwọn, màá post picture gbogbo àwọn àbúrò àtẹ̀gbọ́n ẹ̀, màá wá da nọ́mbà wọn síta. Picture bàbá ẹ̀ àti ìyá ẹ̀ yìí, mo máa wá post ẹ̀. Màmá onígèlè sọnù tó gbólórí burúkú lọ́mọ.
Ẹ fẹ́ kú, ẹ fẹ́ ṣe kí ni? Ẹ fẹ́ kú lọ́wọ́ mi.
Ẹ kalẹ́ mà.
Ẹ máa gbọ́ o, èmi àti ìyọkọ mi nìyẹn o.
Wọ́n ti rí girama, ẹ má dá wọn lówó, lórí burúkú ni wọ́n. Àná ní ẹ̀gbọ́n wọn ó pe nọ́mbà daddy mi síta àti nọ́mbà ìyá bàbá mi lálẹ́ àná níwo ìdá alẹ́ àná lọ pe nọ́mbà daddy mi àti ìyá bàbá mi síta tí Wùnmí àti mummy fún wọn ní nọ́mbà daddy mi. Àwọn náà lọ fún wọn, àwọn náà lọ fún wọn tí.
Mi ò tiẹ̀ mọ̀ yí pé